Àwa ń jẹ́ gbádùn rẹ̀.
Ẹ kú ilé gbogbo ẹni tí ń gbọ́ mi nínú ilé, torí wọ́n ní ẹ kú ilé báyìí náà ni àkàrà ilé.
TC MC Bright.
Ẹ rè wá gbogbo ẹni tí ń gbọ́ mi lérò náà, torí wọ́n ní ẹ rè wá báyìí náà ni àákérò ọ̀nà.
Láwa.
Wọ́n ní tá a bá ti ríra tó jọ́ méjì jọ́ mẹ́ta, ẹ kú àti ńlá kíra ẹni.
Àjòlá.
Ló jẹ́ ń sọ pé ẹ kú àtijọ́ ṣe dáadáa ni, ẹ kú àtijọ́ ṣe dáadáa ni, ẹ kú àtijọ́ ṣe dáadáa ni, ṣàlàáfíà lẹ́wà gbogbo lè ń kọ́ o. Mo kí gbogbo yín sí mo rẹ́ ń tẹ́lú, mo kí yín sí kùtù àwùsẹ̀, mo kí yín sáwọ̀nràn, mo kí yín gbogbo bí ọwọ́ aṣọ. Ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lónìí, torí wọ́n ní kíkẹ́ báyìí kíkẹ́ ńlẹ̀mí wà bí ìbọn.
Lágúnjú.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní gbangba yí kíta gbangba yí kíta gbangba báyìí náà ní àá bọ́kùnrin tó bá yege ní gbangba, àti pé ìta gbangba là á sìnkú gbàgbà gbangba règìdì báyìí náà ní àá bá àrò gidigba lálẹ́ Èdò. Gbangba báyìí náà ni àá bí ewé ajílété pé òjòjò sojú owó kọ́mọba lè nájà kókókó là á bògùn kókókó lára ọ̀tá lé.
Púpọ̀ àmì àṣẹ.
Kókókó lára tèmi lé bí ọ̀tá àbọ̀n o.
Yọ̀dé ọ̀làgùn.
Ó sì dá mi lójú pé kókókó lára tẹ̀yìn náà lé nílé ibi tẹ́ wà lọ́hùn.
Àwa ń jẹ́ gbádùn.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ìgbádébórí ọba kò ní jẹ́ kí aráàlú kọ́kọ́ ààfin ọba aládé.
Tí ó tiẹ̀.
Ìfẹsẹ̀tẹ̀lé òrìṣà ò ní jẹ́ kí àwọn àwòrìṣà ó sì wà ń pabì fún òrìṣà. Kìí ṣọ̀fọ̀ bẹ́ẹ̀ ni kìí ṣàyájọ́ gbólóhùn tí mò ń pè lẹ́nu yìí ńlá lóníjọ́sí tá a fi dífá fún alukóso tí sonídà ẹgbẹ̀je.
Láwa.
Ńlá fi sán ọ̀pẹ̀lẹ̀ fún alubẹ̀ǹbẹ̀ tí sonídà ẹgbẹ̀fà.
A máa.
Àkòfí Ọlágúnjú Káyọ̀dé mo dé sórí ètò lónìí náà ń tún lò ẹnídà ẹgbẹ̀ndínlógún mo dé abara lọ́mú bíi sẹ̀kẹ̀wé ewúlé yọ. Àkọ́fẹ́ ẹ̀dúnmọdé mo balẹ̀ gùjẹ̀ sórí ètò.
Máa mórí délé.
Ó ti tọ́jọ́ méjì mẹ́ta tí a ti pàdé lórí ètò yìí, ẹ̀ kó lè dáa kí gbogbo wa ń bá káàkiri ni. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá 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 tó dáa tó dùn tí gbẹ́gbọ́n kán sí ń lórí lura wọn tá a fi ríra wa lórí ètò láti bí ijọ́ mẹ́ta o.
Ètò àjòláwa.
Ló jẹ́ nkí yín pé ẹ kú lélẹ̀ kan sí i. Ọ̀dẹ̀ òdùn bí ìlú òdùn bí.
Àṣà ń bẹ lórí.
A dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé tí ẹ̀ ń tẹ̀ wá, ẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, dẹ̀dẹ̀ ń pè wá káàkiri pé ah, kí ló ṣẹlẹ̀ Káyọ̀dé Ọlágúnjú àgbúrò yín lórí ètò àjòláwa.
Àjòláwa.
Ẹ ṣeun, Ọlọ́run ọba mi ọba yín nífẹ̀ẹ́ ìgò yín kó lè dáa tí gbogbo wa ń bá káàkiri náà ni. A tún ti wá dé lórí ètò lónìí, a tún ti gbìnàyà, a tún ti gbé tànà dànù, a tún ti gbé tuntun dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí iléeṣẹ́ Dixon Radio àwa ìbá wọn hèrà tí ọ̀lọ́mọ ná.
MC Bright fúnra rẹ̀ náà ò kéré.
Ìṣẹ̀lẹ̀ ọlọ́lọ́kan ọ̀jọ̀kan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, ṣe mọ̀ pé lórí ètò yìí láti mọ̀ ọ́n mú un wá.
MC Bright.
Bákan náà abala tiwa làṣà òun náà ń bẹ́ẹ̀ tó dúró digbí tó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ wá pé.
Rédíò máa ní rédíò tí ẹ̀ ń tẹ́tí sí.
Ṣùgbọ́n lónìí yóò ládùn yóò sì lẹ́tìkẹ́.
Máa dá.
Níbi tá a wà lónìí inú ilé kún fọ́fọ́fọ́ kún tẹ́tẹ́tẹ́.
Láwa.
Mò ń kí àbúrò mi dáadáa tó dìde kúrò lórí ètò, Olúmídé Ọláìdé tí gbogbo èèyàn mọ̀ sí Aládín.
Máa mú.
Èmi á máa pè lónírúgbọ̀n ìyàwó kẹ́bí àgbẹ̀sìn mùsùlùmí.
Àjòláwa.
Tá a bá ti dìde lórí ètò lónìí, àwa náà bá kọ̀wọ́ débi wọ́n ti fẹ́ fi joyè, wọ́n fẹ́ fi jẹ Máyégún ti ìlú Dallas.
Máa mórí délé.
Àbúrò wa joyè, inú wa dùn sí o.
Àjòláwa.
Àbí wọ́n ní tí ìwọ náà bá tọ́ọ̀rẹ́ rẹ ọba jọba, àbúrò náà sì fẹ́ dọ̀rí ọba.
Àjòlá.
Àwa náà ti ní àbúrò tó jẹ́ Máyégún náà, oyè ọmọ rí, oyè ọmọ rí.
Àjòláwa.
Bákan náà mo fàsìkò yìí kí gbogbo àwọn èèyàn wa pátápátá tó ń sọjọ́ òbí lónìí, àdé máa dárúkọ lọ́kọ̀ọ̀kan èjèèjì, gbogbo yín ní akíkú ayẹyẹ ọjọ́ òbí o, àṣeyíṣẹ́ mi àṣeyíṣẹ́ àmọ́dún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, iléeṣẹ́ Distinct Radio la wà ní nọ́mbà 609 West Main Street ní òpópónà tó lọ sí Arlington ní ìlú Amẹ́ríkà. Ibẹ̀ láti ń dá kékeré lókè tá a ti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe.
Àjò.
Ní ilé funfun tó ta kété bíi ṣọ́ọ̀ṣì oko.
Ọlágúnjú.
Ṣé àmọ̀ kan ní ìran ògégé ó lè máa dá gígé kí ìran ọ̀làlà ó sì máa dá igi là.
Rẹ̀.
Ṣùgbọ́n tí ó bá sí erelú àti apènà, ó dá mi lójú pé Òṣùgbó ò lè dáwó ṣe. Ló jẹ́ kí apawopọ̀ ká fi awo ṣe ní òní ní iléeṣẹ́ DNC Radio.
Tẹ́tí sí.
Alhaji Kesi Badru wọ́n ní àpọ́nlé ní fọ́ọ̀mù ẹnìkan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin, iṣẹ́ èèyàn mẹ́rin àbí mẹ́jọ ní ó ṣe papọ̀ lónìí o.
Àjò.
Àwọn lolóòtú ètò, àwọn lọ́lọ́wọ́ bọ́tìnì, àwọn tún la mojú ẹ̀rọ.
Àjòlá.
Ẹ bá tún rí mi ní gbogbo kànnì tí a ti mọ ẹ tí mo gbọ́ wa pátápátá, Alhaji Kesi Badru náà ni o.
Wa.
Orí yín ò ní burú bíi tológun òru, orí yín ò sì ní gbàbọ̀dé ẹ̀ ní gánmọ́ná fún àbàdà.
Wa. A máa mórí.
Bákan náà mo ní ilé kún bàbí lónìí, àbúrò mi dáadáa, ọmọ mi ẹ̀jẹ̀ mi, ó wá kí mi láti ìlú Atlanta, òun náà wà nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ tá a wà yìí. Ta lẹni tí mò ń perí, ta lẹni tí mò ń sọ? Olúwarẹ̀mílẹ́kún Ọlọ́mọlá Ọlágúnjú ọ̀ká.
Sórí ètò Àjòláwa o.
Pèdèpèdè kókó mọ́lé.
Bó o ní ṣé bó o l'Atlanta lọ́hùn só bó o ní ilẹ̀ wa ṣe rí àtàná lẹ ti débì, bó o látẹ́gùn ọ̀dọ̀ wa sọ fẹ́ sí yín sọ yàtọ̀ sí Atlanta.
Sórí Iṣẹ́.
Ẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Àmì.
Bákan náà ni gbogbo àwọn tó kọ̀ wọ́rin tí wọ́n jọ wá pátápátá ni mo kí o. Mo kí Àǹjọ́lá Olúwa Ọlọ́mọlá, ẹ káàbọ̀ sí ilé sí Dallas lónìí.
Wà pẹ̀lú káyọ̀.
Bákan náà mo kí ọmọ kékeré wa léńjẹ léńjẹ, kí ló kọ rẹ̀ rán mi létí náà?
Àwa ń jẹ́ gbádùn.
Ara Olúwa, ara tí ara Olúwa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wá kí wa náà ní Dallas o. Ẹ ṣeun, láyọ̀ náà lẹ́ẹ̀ padà lẹ́ẹ̀gúnlẹ̀ síbi tẹ́ ẹ bá lọ nígbà tí ẹ bá ṣe tán.
Máa dá kelukelu.
Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ààyò yín, ọmọ apàtẹ ètò bí ẹni ròde ìyàwó, ọmọ apagbo jójú ẹni pagbo ẹkẹ. Èmi tí mo torí yẹn tí mo bá wọn so méjì odó alákọ̀ọ́fẹ́ ẹ̀dùn, mo torí àmàlà mo bá wọn dì mọ́ orógùn ọkà.
Àjò.
Mo wá torí àròyé mo bá wọn lọ rèé dátúbọ̀ mọ́ ẹnu ẹ̀rí ọ̀rọ̀ ní òjé ń ru ọ̀rọ̀ ní òjé ń sanra.
Àjò.
Ọkùnrin sìbà lórí Aláròyé yín ti dé, akọ́nibá ṣe wíjẹ́ abánijà mọ́jẹ̀bi ẹni. A tún ti dé sórí ètò lónìí, àní àròjọ́ mùsùlùkùn, ọjọ́ ti ń lọ. Ní orí ètò ní ọ̀sẹ̀ yìí, ẹ rí i pé tá a bá ní ká wo orílẹ̀-èdè Nàìjíríà dáadáa, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan ni, ojúmọ́ kan àrà kan ni, ní àwọn àrà búkúbúkú tí wọ́n máa ń ṣẹlẹ̀ ní tí ó yẹ pé èèyàn gbọ́dọ̀ máa gbàdúrà kó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè.
Àjò láwa. Àjò láwa.
Àwọn àjálù burúkú tí ò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni máa ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀bẹ̀ la máa ń bẹ Elédùmarè, ẹ̀bẹ̀ la máa ń bẹ Elédùwà pé kó dákun kó bá wa dáwọ́ gbogbo ibi dúró níbi gbogbo ibi tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ibi tí wọ́n ń ṣẹlẹ̀ lọ́tún tó ṣe ń ṣẹlẹ̀ lọ́sì, ìdí láburú ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lọ́sì. Èyí ló fa sábàbí tí àwọn ẹ̀yà tí ó sarapọ̀, tí wọ́n para wọn pọ̀, tí wọ́n fi ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n fi ń sọ pé àwọn fẹ́ dá dúró ní ọjọ́ tó ti pẹ́ àti ìgbà tó ti pẹ́, ẹni ẹ̀yà Ìgbò tí wọ́n fi sọ pé àwọn fẹ́ dá dúró, àwọn Biafra.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n lẹ́nu nǹkan bí ọdún kan sí ọdún kan àbọ̀ sí ìsìn náà ni àwọn Yorùbá náà dìde wípé àwọn náà fẹ́ dá dúró, àwọn fẹ́ gba orílẹ̀-èdè tiwọn. Látàrí kíni? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Kí ló fa sábàbí?
Distinct Radio mani.
Nítorí ìlànà ìṣèjọba tí wọ́n ti ń lò bọ̀ wá látẹ̀yìnwá, tó tún wá di pé ó wá di pé ìyànjẹ tó fojú hàn.
Nítorí
Ṣe é mọ kéèyàn máa fi kéèyàn máa rẹ́ ìyànjẹ kó sì tún máa fi yàn páàrin rí ọ jẹ.
Àjò láwa.
Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ tí gbogbo àwọn Yorùbá náà fi wá yarí pé ó yẹ kó kálukú náà kó dá dúró ni. Ṣùgbọ́n lórí ètò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ní orí Àjòláwa, àwa ń gbé àṣà ga, à ń gbé bí àṣà Yorùbá ò ṣe ní parun.
Àjò láwa.
Ìyẹn ní tiwa, ìyẹn ní nǹkan tí a yàn láàyò tá a dì mọ́. Àwa wò wípé orí ètò tá a ti ń sọ̀rọ̀ nípa àṣà alẹ́ Yorùbá, bó làṣà ò ṣe ní parun, àwọn nǹkan àṣà tí àwọn èèyàn ti ṣe nígbà láíláí táwọn èèyàn rántí ṣe mọ́ tàbí tí wọ́n ti gbàgbé ni làwa mú wá sí ìrántí lórí ètò Àjòláwa.
Àjò láwa.
Àwọn ẹ̀yà tá a wá ń sọ̀rọ̀ nípa àṣà wọn yìí ni wọ́n láwọn fẹ́ dá dúró yìí la fi yàbàrá láti bí ọdún kan sẹ́yìn táwa náà ti ń bá wọn dá sí ètò ọ̀rọ̀ bí wọ́n ó ṣe dá dúró Yorùbá Nation. Ṣùgbọ́n báyìí a fẹ́ máa padà wálé díẹ̀ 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 ká má bàa sojú òpó tí ètò yìí wà nù.
Pẹ̀lú káyọ̀.
Ìní ìdí nìyí tó yẹ ká gbé àlejò wa tòní wá sí orí ètò pé kó wá bá wa sọ ọ̀rọ̀ lórí ètò ilẹ̀ Yorùbá.
Gbádùn rẹ̀.
Orírun Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn láti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́ nípa orílẹ̀-èdè Yorùbá, nípa ilẹ̀ Yorùbá, bó ni Yorùbá ṣe ṣẹ̀, bó ló ṣe wá, bó ló ṣe dúró.
MC.
Odùduwà, Odùduwà tí wọ́n ń pè ní bàbá Yorùbá, bá a ṣe bá a nígbà táwa náà wà nílé ìwé ń jọun, àwọn ọ̀tàn tá a gbọ́ ní pé Odùduwà ní bàbá Yorùbá, Lámúrúdú ló bí Odùduwà, Odùduwà ló ṣe Ọ̀kànbí bímọ méje, bá a ṣe gbọ́ nu. Àwa fẹ́ gbọ́ ìdí ẹ̀ pé òun ni kò ní dáa kọjá pé ẹni tí àwọn àtọ̀rìn wá ní ọ̀wà máa júwe ìtàn tàbí yóò máa pàtàn wá fún wa.
Ìdílé.
Tá a bá sì fi ara balẹ̀ tàbí tí a bá ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ dáadáa, ká gbé gbogbo nǹkan yìí wá sí etí gbé àwọn èèyàn àti káwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ti tí wọ́n ṣẹ̀ ń dáyé tàbí tó pé wọn ò mọ̀tàn, tí wọ́n bá pé àwọn tó mọ̀tàn pé kí wọ́n wá ṣàlàyé, yóò léwu díẹ̀ o.
Gbèdégbèdé.
Nígbà tá a bá rí ọdún 5 sí 10, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn yìí ni yóò ti sọnù tá a sì ní rí gbọ́ mọ́.
Tó fọ̀rọ̀ dá.
Ló ti ẹ̀wà tó wá fa sábàbí pé ká tún dá ìtàn yìí padà ní pé oríṣiríṣi ìtàn yìí là ń gbọ́ lábala lábala tí ò sì jọra wọn.
Ẹ o àmì.
La fi wá ní pé wọ́n ní ẹni tó bá mojú Ògún ńlá ní ká pè kọ́ wá pa bìnírè.
Púpọ̀.
Wọ́n ní ẹni tó bá mojú Ifá ní ká bí ní tí bá fá wá wí.
Àjò láwa pẹ̀lú.
Ẹni tó bá mojú ọ̀pẹ̀lẹ̀ ní ká bí ní tọ́pẹ̀lẹ̀ ń fọ̀ lóhùn. Ẹni tó bá mojú Ògún ní ká pè kọ́ wá pa bìnírè ọjà rẹ̀.
Ń jẹ́ gbádùn.
Ìdí nìyí tó yẹ ká ránṣẹ́ pé ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn wípé kí wọ́n máa bọ̀, kí wọ́n bá wa fìtàn ṣàlàyé ńbo lórírun Yorùbá, kí ni ńbo ni Yorùbá ti ṣẹ̀ wá.
Tí ó tiẹ̀ ń tẹ́tí. Kelu.
Ṣùgbọ́n dá mi lójú pé ètò ìta fẹ́ kẹnubọ̀ lónìí ó ṣeé ṣe kó má parí lónìí.
Àjò láwa.
Tó jẹ́ pé a sì máa bá ìyókù lọ ní ìjọ́ mẹ́jọ ní agbára Ọlọ́run, tọ́lọ́mì Ọlọ́run ní jẹ́ kẹ́lẹ́mì ọgbà.
Àjò lá.
Ṣùgbọ́n ká mọ̀ dé pé a wá fi àsìkò ṣòwò, ká má bàa dẹ́ ẹ̀yìn èèyàn wa lágara.
A pè àlejò wa wọlé ní abala Tiwa Làṣà tí wọ́n wà máa ṣàlàyé pé ńbo ni orírun Yorùbá ti bẹ̀rẹ̀, tá gangan l'Odùduwà. Ṣùgbọ́n kí n tó pe àlejò wa wọlé, mo fẹ́ fi fọ́nrán kan hàn wá. Torí ìdí tó jẹ́ ká gbé ètò yìí wá gangan sí ojú ìwòran yín. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mọ̀ wípé àṣìbá ti gbọ́ nípa ìtàn Yorùbá, wọ́n ti sọ ní gbogbo ìgbà, ṣàbá àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ré kọjá ni. Ló jẹ́ n sọ lẹ́ẹ̀kan pé ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí máa ń sábà ṣẹlẹ̀ dé pé tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀, tá a bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa rẹ̀ títí tí mi bá ti rélùú gbì, á gbàgbé níta tí ń fà bọ̀ tẹ́lẹ̀ látẹ̀yìnwá.
Bẹ́ẹ̀ lórí
Ṣé ẹ sì mọ̀ pé wọ́n ní tí igi bá ré lugi, wọ́n ní tó bá wà lókè rẹ̀ ní ká kọ́kọ́ máa ń yanjú tó tó ṣe bí òwe èèyàn àgbàlagbà o. Ìdí nìyí ló di pé ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn ńlẹ̀ tipẹ́tipẹ́.
Àmọ̀ràn bẹ́ẹ̀ lórí.
Ṣùgbọ́n kí n tó pe àlejò wa wọlé, wọ́n tó wá máa bá wa fi ìtàn ṣàlàyé. Mo fẹ́ kí ẹ jẹ́ ká wo fọ́nrán yìí, ọ̀kan nínú àwọn àgbà àáfàá nílẹ̀ Yorùbá, àbí ká sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé.
Pẹ̀lú káyọ̀.
Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tàbí tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó faramọ́tàn náà díẹ̀, agbẹ́nu ẹ̀sán náà kúrò lọ́rọ̀ tiwọn.
Wá ń jẹ́ gbádùn rẹ̀.
Ṣùgbọ́n wọ́n mú abala àtàn tí wọ́n wá nípa ilẹ̀ Yorùbá, wọ́n mú abala àtàn tí wọ́n nípa Odùduwà. Mo fẹ́ kí gbogbo wọn tẹ́tí gbọ́ ká tó wá pe ààrẹ òǹpìtàn wọlé kó tó wá fi tàn ṣàlàyé àti àwọn ẹ̀rí tí ó Gíríkì àti àwọn ẹ̀rí tó fìdí múlẹ̀. Ṣé nǹkan tí bàbá wa àáfàá tí wọ́n ṣàlàyé nínú ìtàn ilẹ̀ Yorùbá àti Odùduwà yìí, ṣé yóò papọ̀ mọ́ ti ààrẹ òǹpìtàn?
Àjò.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká sì ká farabalẹ̀ ká múra láti gbọ́ gbogbo nǹkan tí wọ́n fẹ́ fi ìtàn ṣàlàyé fún wa.
A máa mú.
Láì ná dènà pẹnu, ẹ jẹ́ kí n rán ni sí Mọ́rẹ́nikí Agbáṣàga kó wọlé látàpá abẹ́ nǹkan wọlé. Tó bá ti wá wọlé tán, kí wọ́n wá bá mi fi fọ́nrán nǹkan fi tẹ̀lé.
Ẹnìkan wà, ó ń káàkiri gbogbo wa, gbogbo àwa àfa àlámọ́, wọ́n ń pè ní Stephen, ọmọ Germany ni. Ó ka tírà, ó rí àwọn tírà bàbá ló bá kà, Lamhatul Billur, ó kà, ó ka Islam fi Nàìjíríà, ó ka Nasimu Sọba. Ó wá rí ìtàn tí bàbá pa wípé Yorùbá àti Masari Masudani ni wọ́n ti wá, pé Yorùbá, ìran Yorùbá, ìran kan ní ní Sudan tí wọ́n ń pè ní Hadandawa, ó ní Yorùbá ń pè ní Òdúdúwà.
Allahu
Lórí rahimahullah.
Ọmọ Òdúdúwà, ọmọ Òdúdúwà, ìran kan ní nínú Sudan tí wọ́n ń pè ní Hadandawa. Àwọn náà wọ́n máa kọlà bí Yorùbá ti kọlà, wọ́n á kọ pélé mẹ́ta, wọ́n á kọ abàjá.
Allahu akbar.
Ọlọ́run wá dìde ńlẹ̀, ó wá sọ́fíìsì ni, ó wá bá bàbá, ó wá bá Sheikh Adam ní 1986.
Rahimahullah.
Ọlọ́run fẹ́ verify àwọn nǹkan yẹn. Ọ̀rọ̀ tí bàbá sọ, ló bá lọ Egypt, ló bá gbàbẹ̀, ó bá darí sí Sudan. Ó gbọ́ Lárúbáwá náà tó pò, kì í sì ṣe mùsùlùmí.
Allahu akbar.
So ńgbà tó débẹ̀, ó ṣá wá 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 káàkiri, ló bá kàn án lóòótọ́. Ìjọ tó wá tó wá bá bàbá ń bí, ó ní ọ̀rọ̀ yẹn ńgbà tó ń rí i kà, ó ní òun ló gbé òun lọ tọpa, òun wá rí àwọn ọ̀ràn yẹn lóòótọ́.
Allahu akbar.
Pé kò sí rọ́ńbẹ́, wọ́n dẹ̀ ṣẹ́kù. Ó wá bẹ̀rẹ̀ sí àwọn Lamhatul Bellur àti fi Mashahir Ulama Ìlọrin tí bàbá kọ, ó wá bẹ̀rẹ̀ sí tọpa alẹ́ kọ̀ọ̀kan, ó lọ jókòó sí Ìlọrin.
Allahu akbar.
Ó mọ gbogbo ojúlé tó à ń lọrin pátá látòkè délẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn manuscript àwọn àfáà tí wọ́n kọ tó jẹ́ manuscript torí gbanú lé kọ̀ọ̀kan, in tó wà lọ́wọ́ ẹ̀ kò sọmọ Ìlọrin tó ní lọ́wọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀yin èèyàn tó ń tẹ̀lé mi o?
Dọ̀wọ́ àgbààgbà.
Wọ́n ní ìran Yorùbá àdáńdá wà nílẹ̀ Íjíbítì ni wọ́n láti wá.
Ojúṣe gbogbo wa.
Ṣé lóòótọ́ bẹ́ẹ̀ lórí? Bó La ṣe fi ìmọ̀ ṣọ̀kan tá a ṣe to ìtàn ilẹ̀ Yorùbá tí òfin ní dàrú, tó jẹ́ pé àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wọn ọ̀la wọn ò ní máa pọn ta bàbá wa fún wa, tó pé àtọ̀rìnwá ni wọ́n máa sọ̀tàn. Ká má bàa wàá dènà pẹ́nu, ká má fi àsìkò ṣòfò. Ẹ jẹ́ kí n ránṣẹ́ pé àlejò mi tòní. Ta lẹni tí mò ń pèrè, ta lẹni tí mò ń sọ? Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n ní tá a bá perí olúkòso, àgbọ̀dọ̀ bẹ̀rẹ̀ ọ̀rá àyà aná. Tá a bá perí akọni, àfi dàda lẹ̀ gàràgà. Mo láyọ̀ láti fi àlejò wa tòní hàn wá. Ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mo wé ni, ìlú mọ̀ọ́ká ni. Kódà wọ́n ti wá sórí ètò ilé ẹ̀kan rí.
Arẹwà ọmọọba Adéyẹmí.
Àwọn náà ní ààrẹ òǹpìtàn fún ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí, Olóyè Lájí Abbas.
Omidan Ọláyínká.
Ẹ bá mi kí àwọn èèyàn.
Bẹ́ẹ̀rí ọ̀la ńkọ́. Rẹ̀mí Chanta ọmọ Yálírà.
So mo kí gbogbo etí tó ń gbọ́ mi tí wọ́n sì ń wò mí kedere káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájì Abbas.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo àwọn èèyàn ní pé ká máa kí yín, bẹ̀rẹ̀ láti olórí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Dixon Radio. Wọ́n ní ẹ káàbọ̀ sórí ètò. Mo rò bí ẹ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ rí fọ́nrán tí a lòun kò ní jájèjì sí ẹ̀yìn náà, ó ti padà rí lẹ́rẹ́ torí ó wà káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ sì ti gbọ́ dáadáa láti ẹnu bàbá wa Habib Adam.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Bàbá ní Markaz.
Mudiru Markaz.
Wọ́n ní àwọn làwọn ìran Yorùbá àdándáwà, wọ́n ní ìran kan nílẹ̀ Egypt ni. Ṣé lóòótọ́ ni? Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rù.
Ẹ ṣé gan ni atọ́kùn. Àwọn tí ó bá wà tí ń wo gbogbo bọ́rọ̀ sí lọ ká tó máa wẹ̀ àti lẹ́yìn àwẹ̀, wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni a ṣe ń gbà yẹn. Torí pé tí wọ́n bá ti sọ̀rọ̀ kan nípa ìtàn ni là ń ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni. Àkọ́kọ́, àáfàá wa ni Mudiru Markaz Sheikh Habibullah Adam, àáfàá wa ni wọ́n, ṣùgbọ́n wọn ò mọ ìtàn. Gbogbo ẹnu mo fi sọ, àáfàá wa ni wọ́n, torí tá a bá pèèyàn ní pé àwọn ni Mudiru Markaz nípa kéwú, àwọn wọn ni. Sẹ́rí tọ́lọ́ ń fún kálukú ó yàtọ̀ nínú ẹ̀kọ́ kéwú. Inú mi dùn ibi tẹ́mi náà ti wá, ilé oníkéwú nílé wa ní Mọ́tàlá lókè Adúmbàdàn, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ lè máa júwe ìmọ̀. Àwa àtọlẹ̀dọ́lẹ̀ àáfàá nílẹ̀ Yorùbá amọ̀ra wa débi pé àbí apẹ́kẹ̀ẹ́ ṣe irú ọ̀dọ̀ mi ló ti ń jáde, ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ pé torí àwọn èèyàn pè mí tẹ́ dé lọrin tẹ́ kárí gbogbo ilé àwọn àfáà ńlẹ̀ Yorùbá, wọ́n pè mí, èmi ó sì sọ̀rọ̀ màá mẹ́rin wá ni. Wọ́n ń sọ̀rọ̀ nípa Adandawa ní Sudan. Àkọ́kọ́ tíra bàbá wa gan tí wọ́n ń dákọ̀ Islam fi Nàìjíríà tí àwọn bàbá wa Sheikh Adam, wọ́n gbìyànjú púpọ̀, ṣùgbọ́n kìí ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ náà ló wọlé. Kò sí Alukuran nìkan làwọn onímọ̀ gbà yí pé kò sí àṣìṣe ń bẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí, wípé ẹnìkan kọ tí àbẹ́nìkan sọ̀rọ̀ kan tí ò lè ṣàṣìṣe ń bẹ̀, irọ́ ni. Torí irú ẹ̀ wà, irú ẹ̀ ni wọ́n sọ nípa ọ̀dọ́ tiwa. Wọ́n ní àáfàá mọ́tàlá, wọ́n lọ́mọ kéwu lánàṣẹ́ ni, tí àwọn ọmọ lánàṣẹ́ náà sì gbà pé kò rí bẹ́ẹ̀, wípé ìjọ wo làwọn bẹ̀rẹ̀ àáfàá. Usmanu lánàṣẹ́ ní àáfàá àkọ́kọ́ nílé lánàṣẹ́. Bàbá Usmanu lánàṣẹ́ àkọ́kọ́ jagunjagun ni, ẹni tó mú Christianity wọ Ìbàdàn, ilé rẹ̀ wọ́n fi wọ̀ sí ńgbà náà. Òun wá lánàṣẹ́ wá bímọ, ọmọ tí lánàṣẹ́ bí lọ́wọ́ bí Usman, orí ẹ̀ ní Islam ti bẹ̀rẹ̀. Òun wá lánàṣẹ́ ọwọ́ bá bàbá wa tọ́ irú lògbà, kò bá Máàlíkì lògbà, kò bá Hòséènì Mọ́tàlá lògbà. Ẹ̀yin náà wo nǹkan, bàbá wa àkọ́kọ́ tó ń mú Islam wọ̀ Ìbàdàn pẹ̀lú àwọn àáfàá míì ní ìlò wọn àti lánàṣẹ́ àkọ́kọ́ jọ wà ní sáfù wájú. Ẹ̀wòrú ẹ̀rọ yẹn náà ń bẹ̀ yẹn tó pé gbogbo Ìbàdàn lọ́kàn dẹ́mọ̀ ẹ̀ pé irọ́ tí Sheikh Adam sọ yìí kò rí bẹ́ẹ̀, gbà ó lè mọ̀ yóò sọ ju ọ̀sọ́ lọ. Ìjọ wo ni Islam bẹ̀rẹ̀? Usmanu lánàṣẹ́ ní bàbá wa Shehu lánàṣẹ́ ní àáfàá àkọ́kọ́ lọ́dọ̀ tiwọn. Ìtọ́jẹ́ kí n lọ bẹ̀yẹn ni pé tẹ́yìn ẹ bá wá ń dúró tó bá ń ṣe kàǹkà lórí nǹkan, Ọlọ́run nìkan ẹni ẹ ṣàṣìṣe.
Ẹ wá já padà síbi Adandawa ní Sudan. Nígbà tí Sheikh wá sọ̀rọ̀ Adandawa pé ibẹ̀ làwa Yorùbá ti wá, pé Adandawa Odùduwà, bàbá wa Sheikh Adam náà sọ pé ihun tó bá jọra wọn á mọ̀ sọ pé òun ni. Kìíní ó ti jẹ́ àṣà wa ká máa sọ pé ihun tó bá jọra wọn òun ni. Ọ̀dà tí wọ́n bá ní Adandawa ní Sudan, ẹ jẹ́ má pèjúwe wá nígbà táwọn kan ti ń kọrú làwa ọ̀ tí wọ́n wà ní Sudan, àwọn èèyàn tí ń bẹ ní Brazil tí kì í bá ṣe pé ìtàn tí ò tí ì pẹ́ gbégbòwò ẹrú ni wọ́n kó wọn lọ. Ẹ wo bá ọmọ Yorùbá ṣe wà ní Brazil tó ṣe pé àwọn tí wọ́n sì ń sọ Yorùbá bẹ́ẹ̀ sáà ní sọ pé Brazil ní Yorùbá ti wá. Ká tó wá sọ èyí tó súnmọ́ wa tó nítàn tó ti pé àṣà tí nílé Ifẹ̀ ní Ghana, sáà ní sọ pé bẹ́ẹ̀ ni Yorùbá ti wá. Èyí tí òye Sheikh Habib ni wípé báwo ni àwọn Yorùbá ṣe dé Sudan? Èyí tí òye wọn nù tó gbèrú làwọn ni wọ́n ń kọ. Àkọ́kọ́ ṣe rí bàbá wa tó kọ ìwé nípa ìtàn Ìlọrin, bàbá yẹn ń bẹ láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn, Alhaji Lak Jimoh, wọ́n gbajúmọ̀ gan nílọrin. Àwọn ni wọ́n kọ ìwé tá à ń pè ní Ìlọrin Journey So Far. Wọ́n wá ń sọ yí pé ní nǹkan bíi 800 ọdún sẹ́yìn, almost 800 years ago, òyìnbó Portuguese kan wá, ọmọ Aláàfin Ṣàngó, ẹ máa gbọ́rọ̀ mi o, ọmọ Aláàfin Ṣàngó, ó sì wá sílé Ifẹ̀. Ọmọ Olówù ìgbà náà tóun àtàláàfin Ṣàngó jọ ń fa wàhálà. Now, kí òyìnbó tó gbéra láti Portugal kí wọ́n tó máa bá wa ní àjọṣepọ̀, a jẹ́ pé Ọ̀yọ́ ọ̀gbà yẹn empire ńlá tó gbajúmọ̀ ni táwọn òyìnbó mọ̀ kí wọ́n tó wá, kí wọ́n tó máa bá wa ṣe pọ̀, ó gbajúmọ̀. Bẹ́ẹ̀ náà sì ni ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe ni Sheikh Habib ṣe nígbà tí wọ́n sọ pé Ọ̀yọ́ ẹ̀ ṣe empire, pé kò sí ti ń jọ̀yọ́ empire. Ó wá dùn mí pé onímọ̀ ọlọ́pọlọ ọmọ àfà ẹni tó rí ẹ̀ pé ó wá lè máa sọrú ọ̀rọ̀ yìí lẹ́nu kí Ọ̀yọ́ kéèyàn ní Ọ̀yọ́ ẹ̀ ṣe empire, kìí sì ṣebi tí Ọ̀yọ́ tòní wà yín lọ́wà. Ọ̀yọ́ ọgbà ọ wà níwájú Ìlọrin lọ́hùn, ó kọjá Jẹ́bà.
Ṣé nǹkan ni wọ́n pè lọ́yọ̀ọ́ Ìgbòho?
Ọ̀yọ́ Ìgbòho tún kọ́, Ọ̀yọ́ Ìgbòho wà nítòsí bí. Ṣe rí Òwu tẹ̀ ń wò yìí náà, Òwu náà ṣe apá bíi ṣe rí Òwu àkọ́kọ́ gangan, Òwu ti ara Òwu ní àwọn Núpé ti lọ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ara Òwu làwọn Núpé ti lọ, ara Òwu mọ́ ìran Ọ̀rànfẹ̀ ni làwọn náà fi ní agbára iná Ṣàngó lọ́wọ́. Òkè lọ́hùn ni ìgbà tí Aláàfin Ọba Lókun Àjànà Erin ìní ọwá lu ọlá òun nígbà tí ọlá Ilé Ifẹ̀ fọ́, tọ́lọ́lá Ilé Ifẹ̀ ti wà tí èsè ẹgbẹ̀rún ọdún 3, tí èsè 4, tí èsè 5. Ìkà máa ń dùn mí táwọn èèyàn bá ń parọ́ ìtẹ̀ tí Sheikh Habib sọ, wọ́n kàn fi ara wọn hàn gẹ́gẹ́ bíi pé àṣebó ṣe mọ rèé. Ṣe é gbọ́ mi yé?
Ẹ jáwọ́ mọ́ lọ sínú ẹ olóyè, ẹ jẹ́ káwọ́ mọ́ lọ sínú tán, ẹ̀yin ẹ máa fìtàn ṣàlàyé.
Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́ gbogbo ọ̀rẹ́ káàkiri àgbáyé. Ẹ̀mí èdè Yorùbá lèmi máa ń ṣètò tèmi náà. Wọ́n wá gbé lọ báwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ẹgbọ́n tẹ́ni yìí sọ nípa Ilé Ifẹ̀, pé ẹni ní Ilé Ifẹ̀ ti wà láti nǹkan bí ẹgbẹ̀rún ọdún 11. Tó pé àwọn èèyàn pè mí káàkiri àgbáyé. Ìní wípé àwọn èèyàn rò pé bí nǹkan ṣe rí lónìí làwọn èèyàn ń wò. Ọ̀dà ọlá tí a gbọ́ táwọn Fáráò ti lò ní Egypt, ṣé ọlá àwọn rí lò mọ́ báyìí? Tèbí àṣẹ́kùbọ̀ rẹ̀ là ń gbọ́, là ń rí, ọlá àwọn ò sí mọ́. Ẹ jẹ́ wá padà síbi Adandawa kí má bàa gbé wa lọ jìnnà torí ọ̀rọ̀ àwọn tọ́rọ̀ ò ní yé.
Ẹ mò ń bọ̀.
Nígbà tí
Ẹ olóyè, ẹ dákun, mò ń bọ̀, ẹ já dátọ́ mi díẹ̀ náà, mò ń bọ̀, ẹ dákun.
Bá kó má bà mẹ́rin.
Fún gbogbo ẹ̀yin èèyàn tí bá ń darapọ̀ mọ́ wa ní ojú àwọn ìkànnì wa gbogbo.
Kẹrẹ ó dọwọ́.
Iléeṣẹ́ Dixon Radio ń lẹ já sí ní òpópónà tó lọ sí 609 West Main Street ní Arlington ní Amẹ́ríkà.
Wọ́n yín.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa tàbí tí ẹ tí ì láǹfààní ẹ̀ ti darapọ̀ mọ́ wa, ẹ máa lọ sí orí ìtàkùn àgbáyé tí a mọ̀ sí website www.dixonsradio.com.
Ìta pàṣẹ o.
Ibẹ̀ lẹ́ẹ̀ tí máa rí wa gbọ́, tẹ́sì tí máa rí wa wò.
Wà pa.
Fún ẹ̀yin tẹ́ bá wá láǹfààní àti máa rí wa gbọ́ ní orí ìtàkùn àgbáyé, ẹ máa lọ sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tá a mọ̀ sí Facebook. Ẹ̀yin ẹ wá Distinct Radio kan lórí Facebook, Distinct Radio. Ẹ bá ti rí Distinct Radio, ẹ̀yin ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹ bá ṣe ń ṣètò live lẹ́sìn máa rí wa, gbogbo èmi àti àlejò mi lẹ́ẹ̀ máa wò wá ní orí ìkànnì, lẹ́sìn tó máa láǹfààní àti gbọ́ wa.
Oríkì o.
Ẹ̀yin tí ó bá wá láǹfààní àti rí Distinct Radio, ẹ̀yin ẹ sáwà Káyọ̀dé Ọlágúnjú, ẹ wá kàn kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹ máa rí wa wò kétékété, ẹ sì máa rí wa gbọ́.
Àṣàṣọlá.
Bákan náà, ẹ máa lọ sí orí ẹ̀rọ YouTube wa, ẹ wá Distinct TV ní orí YouTube tẹ́ bá fẹ́ máa wò wá. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ máa wò wá ní orí YouTube, Distinct TV, ìbẹ̀lẹ̀ tí máa wò wá. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ má wàá bù wá nìkan o, ẹ bá wa ṣíà ètò yìí, ẹ dákun, ẹ bá wa ṣíà ẹ. Tẹ́ ẹ bá bá wa pín ẹni, ó ní àǹfààní fún gbogbo àwọn ìran pátápátá láti mọ nǹkan tí wọ́n ń pè ní ojúlówó ìtàn Yorùbá, láti mọ òtítọ́ nínú ìtàn Yorùbá, dípẹ́ níbo ni Yorùbá ti wáyé.
Mami àyàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń jà fún Yorùbá Nation lénìí, wọn ò mọ bí sí Yorùbá gan ti ṣe wá. Wọn tó bá bí wọn pé bo ni orírun wọn, wọn ò sí ẹ̀ mọ́.
Ẹ bá mi gbé.
Ńlá fi dá ká dá ètò padà sẹ́yìn, ká mú ààrẹ òǹpìtàn wá kó wá fìtàn ṣàlàyé. Ẹja jìjọ gbé wa ti fẹ́ jọ gbé báyìí. Alhaji Laji Abbas, ẹ dákun, ẹ bá gbóhùn sókè.
Ẹ ṣé gan ni. Ẹ rí i pé mo wá lọ yí pé nígbà Lájí ẹlẹ́kejì mọ̀, àwọn òyìnbó Portugal tó wá, ó sì kọ àkọọ́lẹ̀. Kódà àkọọ́lẹ̀ òyìnbó yìí tó ń mọ Ṣàngó ni ló ń já mọ̀ pé Ṣàngó máa ń yọná lẹ́nu lóòótọ́. Alhaji ẹlẹ́kejì mọ̀ tọ́jọ́ ọmọ bíbí ìlú Ìlọrin tó sì kọ́ nípa Ìlọrin Journey So Far, àwọn náà kọ́ sínú ìwé wọn. Nígbà tí àwọn òyìnbó yìí ti ń wá ni a ti máa ń rán àwọn èèyàn lọ, torí Ọ̀yọ́ Empire, Ilé Ifẹ̀ ó tóbi. Bá a ṣe ń ní aṣojú orílẹ̀-èdè lónìí, ẹ rí i pé ní Nàìjíríà, àwọn ẹ́mbáàsì tá ní Nàìjíríà, wọ́n lé ní 50, wọ́n lé lọ́gọ́rùn-ún. Tẹ́ bá lọ sí Amẹ́ríkà, kò fẹ́ẹ̀ sórílẹ̀-èdè kan láyé tí ò ní ẹ́mbáàsì ní Amẹ́ríkà tó láwọn aṣojú. Ìló ti ń wà ti pẹ́ ká láwọn aṣojú láwọn orílẹ̀-èdè kan, ká ní wọn ní Sudan, ká láwọn aṣojú ń bẹ̀, káwọn èèyàn wọ́ wà ń bẹ̀, torí ọjà kan ń bẹ nílé Ifẹ̀ níjọ́un kó tó di wípé ó parẹ́, à ń pè ní ọjà Èjìgbò Mẹ́kùn. Tàbá ti fẹ́ pàtó lè pè ní ọjà Ìgbò Mẹ́kùn. Tẹ̀bá ní ẹ̀rí pé Sunday Ìgbòho máa ń kiri ẹ̀ ní èmi ọmọ aládìkún. Àwọn èèyàn mọ̀ pé wọn ò béèrè pé ní kí ni tó máa aládìkún.
Ọmọ ládé ládé ládé.
ìran tí wọ́n ẹ má ti já lọ, ẹ má ti já lọ sí ládé ládé ládé.
Alóhùn ọmọ ládé ládé ládé.
Aládìkún gangan, àdínkún ní ọjà Èjìgbò Mẹ́kùn, àwọn nìkan ni ní ẹ fún ní láńsẹ̀nsì pé àdínkẹ́ ẹ máa tà. Wọn èyí sì yí wọ́n máa wọ́n kún fáwọn èèyàn ni, torí pé ọmọ Olúfọ́n ni àdí tá a mọ́ rí lára ẹ̀yìn.
Ibi Ibi tí oríkì yẹn ti jáde nu, àdí tí wọ́n dì tó kún, ọmọ aládìkún.
àdínkù. Wọ́n máa kèé ṣe tẹ́ ẹ̀ máa ń di o, wọ́n máa ń dàbí kíní ni o, lotion ni o. Bí ìgbà tẹ́ ẹ̀ máa ń lo àdí àgbọn bíi kírìmù ni, etí ò bá máa ń lò ó sípò, wọ́n tún máa ń fi para ọkùnrin oríkì wọn. Àdí tẹ́ ń tà lọ́jà Èjìgbò Mẹ́kùn, ọjà àṣẹ̀ǹbáyé bí 5,000 ọdún sẹ́yìn ni o. Ìwánu ìdínú tó ṣe pé a máa rí àwọn èèyàn láàrin orílẹ̀-èdè kan tí wọ́n máa wà ń bẹ̀. Ok, ẹ wo ìgbà tí Nàìjíríà ti gba òmìnira, àwọn India kan ń bẹ, àwọn Lebanon kan ń bẹ. Tẹ́ bá dé Ìbàdàn, Lebanon Street ń bẹ ń Bàdàn. Ìyàwó gómìnà wa àná, Isiaq Abiola Ajimobi, Lebanon, ẹ̀jẹ̀ Lebanon ìyàwó rẹ̀.
Kọ́lọ́run fọ̀run kẹ́.
Ṣé kò ti di Yorùbá báyìí? Torí pé nígbà tí wọ́n wá ń ṣiṣẹ́, wọ́n wá ń ṣòwò, wọ́n ti dúró. Irú ẹ̀ wá ní àwọn áńdáńdá wà. Ìyí èdè padà ó jẹ́ wọ́n gbàgbé, wọ́n sàmọ̀ yí pé àwọn ní í ṣe níjọ́, ṣùgbọ́n ìtàn yẹn ti parẹ́ lọ́dọ̀ wọn. Nínú àwọn pòfẹ́sọ̀ wa tí wọ́n lọ, wọ́n rí i pé wọ́n ń kọrú la wa lóòótọ́. Kèé sì ṣe bẹ́ẹ̀ nìkan làwọn tẹ́ ń kọrú la wa wà, ibi tí là ti ń jọra wọn. Tẹ́ẹ̀dé China níjọ, nínú ìwádìí làwọn náà ń kọlà. Ẹ wo India, wọ́n ti kọlà rí. Èmi àti yín nìsín àkọlà sáwà, torí ẹ̀ sọ pé ìran wo ìṣèran Yorùbá. Bí là ṣe parẹ́ ń bẹ̀ là ṣe parẹ́ là ń parẹ́ lọ lọ́dọ̀ wa náà lónìí. Èèyàn mélòó ní out of 100%, bóyá la lè rí ju bóyá bíi 5% lọ́mọ tí ń kọlà lónìí, tó bá wọ 5% gan. Ìwà nù. Ṣùgbọ́n Ilé Ifẹ̀, ṣíṣe Khabib ò rí ìwé Herodotus tí wọ́n ti kọ nípa Ilé Ifẹ̀ ní nǹkan bíi almost 2,500 years ago? Gbogbo àwọn professors of history, yálà ní Nàìjíríà àbí lágbàáyé, wọn ò takò ìwé Herodotus tó kọ pé nígbà yẹn òun èbí Jésù o, Jesus Christ ìwáyé, Ànábì Muhammadu ètí ìwáyé. À ń sọ̀rọ̀ nípa 440, 484 BC ìní ìgbà tí Herodotus kọ ìwé rẹ̀, tó ti jẹ́ bí 2,500 ọdún. Ó wá sọ pé nílẹ̀ Áfíríkà, nínú àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, orílẹ̀ ìṣẹ̀ǹbáyé márùn-ún tó wà, ó mú Ilé Ifẹ̀, ó mú mọ́. Ilé Ifẹ̀ lọ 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 kọjá gbogbo Cameroon, lọ dọ́nà South Africa, ó sì lọ dé gbogbo Borno, ó lọ dé Benin Republic, ó sì lọ dé, ó lọ dé Togo, ó dé Ghana, ó wọ Kútọ́nù, ó wá lọ pààlà pẹ̀lú Libya.
Nílẹ̀ Ifẹ̀ ní Ilé Ifẹ̀ náà.
Ilé mọ̀mọ́ sọ mi pé ìdé èèyàn bá wọ́n rò pé lè ìgbà táwọn òyìnbó kọ́kọ́ dé láwọn Yúróòpù ti àná tí wọ́n wá, gbogbo kíní èrè idẹ táwọn bàbá wa ń ṣe nílé Ifẹ̀ tí wọ́n ń rí, wọ́n lá ọ̀hún kèé sẹ̀yìn lẹ́sẹ̀ kíní, ẹ̀yìn kọ́ lẹ́sẹ̀ ìmọ̀ yín, ìta bá lọ́dọ̀ yín, ọpọlọ yín ò gbé. Táwọn òyìnbó sì ṣèwádìí pé ẹ̀yin kọ́ lẹ́sẹ̀. Àmọ́ nígbà wọn ìwádìí mi wá ń lọ ní ibi yìí ni wọ́n ti ṣe àwọn nǹkan wọ̀nyí, bóun ló ṣe jẹ́ àwọn tó wà ń bẹ̀ lónìí ọ̀mọ́. Torí ìpele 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 ní ìjàmbá ló ṣe Ilé Ifẹ̀. Àwọn èèyàn rò pé Ilé Ifẹ̀ lè gan làkọ́kọ́, Ilé Ifẹ̀ lè kọ́ làkọ́kọ́ o.
Ó dáa, àlejò wa, kẹ́ tó kù láàrin o, ẹni tó wọ́n ní tó bá jọun la fi wéhun èpo ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lérí. Àwọn Ìjẹ̀bú, àwọn gan gbà wípé àwọn ìran àwọn ilẹ̀ Sudan làwọn ti wá. A gbọ́ bẹ́ẹ̀ pé àwọn kan tó ń sọ bẹ́ẹ̀ pé Sudan làwọn ti wọ́n. Kí ni Sudan tún ní ṣe pẹ̀lú Ìjẹ̀bú? Nígbà tí bàbá wa Mọ̀rídù Agége náà tún sọ pé Sudan náà láti wá sí ọ̀fẹ́ ìjọra wọn.
Ẹ ṣe, àṣìṣe tá a máa ń ṣe nìyẹn. Ẹ rí i pé mo ti sọ fún wa bí àwọn ìran kan ṣe máa ń débì kan. Ṣẹ̀wárí tìjẹ̀bú ọgbẹ̀gẹ́, àwọn kan wá láti Sudan, wọ́n wá láti Ethiopia, kódà ó kọjá Sudan, ó wọ Ethiopia.
Ní ìran tìjẹ̀bú.
À ń pè kìí ṣe gbogbo wọn o, kìí ṣe gbogbo wọn o. À ń pè ẹnìkan ní Erédò, ṣùgbọ́n Erédò tẹ apẹ́ ń gba Ìbàdàn bọ̀ lọ sí Ìjẹ̀bú, ẹ ti kan ìlú à ń pè ní Òkè Ẹ̀rì. Kí ni mo pè é?
Òkè Ẹ̀rù.
Òkè Ẹ̀rì, Ẹ̀rì.
Òkè Ẹ̀rì.
Ẹ̀rì dòdò, Òkè Ẹ̀rì.
Òkè Ẹ̀rì.
Ṣùgbọ́n báyìí pé láti Ìjẹ̀bú lẹ ti fẹ́ jáde tẹ́ ń bọ̀ sí Ìbàdàn, ẹ máa lọ ọ̀nà Ìbàdàn ní apá ọ̀tún lẹ́wà. Tẹ́ bá pé Ìjẹ̀bú Òde lẹ̀ ń gbà bọ̀, àmọ́ tá a pẹ́ fẹ́ gba Ìbàdàn wọ Ìjẹ̀bú Òde, apá àlàáfíà ló wà. Ṣẹ́wárí ṣùgbọ́n Erédò yìí, àwọn ará ìlú yìí gbà yìí pé ìyàwó Ànábì Sùláìmọ́nù ni wọ́n sin síbẹ̀ ní ìtàn tó ti lé ní 3,000 ọdún. Ilé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n mọ ìtàn tí ń bẹ nípa Ilé Ifẹ̀. Ṣẹ́wárí ṣùgbọ́n Erédò wa lọ títí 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 títí. Ẹ wo bí Ìjẹ̀bú ṣe jìnnà sẹ́pẹ́ tó. Wọ́n wá ya omi Erédò rẹ̀, wọ́n wá lọ wọ odò lẹ́pẹ́ gbọ̀n. Dòní náà ní gbogbo orí pa ń bẹ́ ń bẹ̀. Ojú ẹsẹ̀ Ànábì Sùláìmọ́n tí wọ́n gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni máa ń gbà, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ibi tí sẹ́rí ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan bẹ tí ò ṣe sọ ọ́ ta, àmọ́ kàn ọ̀rọ̀ yẹn torí bá pilẹ̀ wí ọ̀pọ̀lọpọ̀ lè mọ ibi tó wà. Wọ́n gbà yí pé nígbà yálà ṣùgbọ́ Queen Sheba táwa ń pè ní Balikisu àwa mùsùlùmí, àbí ẹyọ tàbí ọkọ rẹ̀ gẹ́gẹ́ Sulaimon àti ará òkè ẹ̀rì àti ibi tí Erédò lọ parí sí, wọ́n gbà pé wá tọ́jú nǹkan àwọn àlùmọ́ọ́nì pamọ́ sí Áfíríkà.
ọmọ ọba Sheba, Ìgbàgbọ́ wọn ni pé bóyá bígbà tí àwọn olóṣèlú wa bá kówó lọ sókè òkun ní ìsìn.
Bẹ́ẹ̀ ni wọ́n wá tọ́jú ẹ̀ pamọ́. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́rí nínú Búnú Kẹsìr Tíra ni Búnù Kẹ̀sí tó sọ ìtàn gbogbo àwọn ànábì Ọlọ́run. Ó sọ yí pé Queen Seba Balikis alága, ó ní ó yé wa pé apá kan èèyàn, apá kan ẹranko ni. Tẹ̀bẹ́dẹ̀ lọ́wọ́ ní Búnù Kẹ̀sí, ó ní ni wọ́n fi ní kí wọ́n ẹ̀rí pé Kùránì náà jó wa pé ńgbà tí Queen Seba yìí ń bọ̀, Balikis ń bọ̀, ànábì Sùlàìmánà tẹ́ gíláàsì díngí ó tẹ́ sórí omi. Kùránì sọ, ó wá ń ká aṣọ lẹ́sẹ̀, ó rò pé òun ó tẹ omi tí ọmọ ìpórí gíláàsì ló máa gbẹ́sẹ̀ lé. Búnù Kẹsìrì ní pé ànábì Sulaiman ó fẹ́ fi wò ó pèsè lóòótọ́ ni ẹsẹ̀ ẹranko ló ní, ẹsẹ̀ àgbọ̀nrín lẹ́sẹ̀ rẹ̀. Yorùbá máa ń pe àwọn obìnrin tó bá fàìn ní àgbọ̀nrín, àwọn èèyàn mọ ìbáṣepọ̀ àlìjẹ̀nú àti èèyàn ń jọun pé intermarriage máa wà. Ni wọ́n wá fi Búnù Kẹsì ni wọ́n wá lọ mú bíléèdì, wọ́n fi fa gbogbo irun ẹsẹ̀ rẹ̀. Nígbà wá ṣèwádìí ìtàdọ́dọ̀ àwọn arókèrì, àwọn náà ń gbàgbọ́ yí pé apá kan èèyàn, apá kan ẹranko ni. Wọ́n ní kódà ìgbà tí ànábì Sùlàìmánù bínú sí i tó lé padà, obìnrin tó kọ́ pàdé pé kó fóun lómi mu, kò fún lómi mu, torí gbà tó tún ṣe òòṣà tí yẹn lé padà tó fi wá sá wá sí erédò lókè ẹ̀rì. Wọ́n ní ògbẹ́ yẹn ló gbẹ́ tó fi kú. Ìdínú pé ibi tí wọ́n sí sí obìnrin ọ̀gbọ́n tóbi bá débẹ̀ wọ́n èé náà o, yóò kú lójú ẹsẹ̀ ni wọ́n èé náà. Àwọn kan ò mọ̀, wọ́n ṣẹ́gi débẹ̀, wọ́n kú bẹ̀ ni. Ẹ wá wo ìtàn ayé ànábì Sùláímàn, 3,000 years tí àwọn aróòkè ẹ̀rí níjẹ̀bú Òde tí wọ́n sì ní lọ́wọ́ tó sì ń jọra wọn. Bónú kẹsìrì àfa àtọkọ tíà ní nǹkan tó ti lé lẹ́gbẹ̀rún ọdún kan, ó gbà pé ẹsẹ̀ ẹranko ni. Àwọn aróòkè ẹ̀rí náà gbà yí pé ẹsẹ̀ ẹranko lẹ́sẹ̀ rẹ̀. Ṣé àwọn bàbá wa wọn ò ti wà tipẹ́, ìtàtẹnudẹ́nu ò sí lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n bó wá ní tí mo ṣe gbé ànábì Sulaiman, Sudan mọ́ Ethiopia mọ́ Egypt, ibẹ̀ ní Erédò ló ti lògbà. Àwọn èèyàn bá wá láti bẹ̀ẹ̀ tí wọ́n jẹ́ ẹmẹ̀wá rẹ̀. Nínú wọn ilà àwọn tí wọ́n wá, kìí ṣe gbogbo wọn. Mo rò pé ẹ gbọ́ mi yé.
Tá a fi lè gbà yí pé Àwọn tó bá sọ pé àwọn wá láti ilẹ̀ Sudan láàrin àwọn Ìjẹ̀bú, ó jọra wọn ń bẹ̀rùn, ó Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn.
Kìí ṣe gbogbo wọn. Ó jọra wọn. Ẹ̀rí pé mo sọ pé ó pé méjì, kìí ṣe gbogbo wọn. Irú ẹ̀ náà wá ní tẹ́ bá lọ wo àwọn Òwu tí ń bẹ ní Abẹ́òkúta, sẹ́gbà ni wọ́n. Àwọn Òwu Ẹ̀gbá èsì Ẹ̀gbá. Àwọn Òwu tẹ́ ń bẹ lábẹ́òkúta, wọn èsì Ẹ̀gbá. Ìtàn wọn èèpẹ́ tó gún lé wọn kúrò nílẹ̀ wọn, ìdajì ilẹ̀ wọn, àbí ká sọ pé ilẹ̀ wọn ni gbogbo ìlà ń pè ń Ìbàdàn. Láti tẹ́ bá mọ ibi tí NTA Ìbàdàn wà, Agodi géètì lọ dé ẹrùn mú, àwọn Òwu wọn ní àwọn ogun ló lé wọn náà fi wá lọ darapọ̀ mọ́ Abẹ́òkúta. Táwọn yẹn náà bá wá ń sọ pé àwọn èsì Ẹ̀gbá, ẹni tí ọba wa mọ̀ pé Abẹ́òkúta lẹ́wà, ilẹ̀ Ẹ̀gbá lẹ́wà. Bẹ́ẹ̀ náà ti àwọn díẹ̀, àmọ́ bíntín ilé àwọn tó wá láti Sudan nù wọn.
Ẹ ṣeun.
Èdè
Báàrin ṣe rí nu.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa olóyè Laji Abbas.
Ní ìmúra wa.
Fún gbogbo àwọn ènìyàn tí bá ń darapọ̀ mọ́ wa lójú òpó, ẹ máa bá wa pín ètò yẹn káàkiri. Ẹ rí i pé ibi tí wọ́n ti lọ láti ibi tá a ti bẹ̀rẹ̀, a fẹ́ mọ ìtàn ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ṣe.
A sì fẹ́ mọ ta ní Odùduwà. Ṣé Odùduwà ní bàbá Yorùbá ni? Ìtàn oríṣiríṣi sì ń sọ wípé ibi báyìí ni Yorùbá ti wá, ibi báyìí ni Yorùbá ti ṣẹ̀ wá. Ìyí ni ààrẹ òǹpìtàn tó ti ń bá wa fìtàn yanjú lẹ́kọ̀ọ̀kan èjèèjì.
Gbogbo wa ní.
Ṣùgbọ́n iṣẹ́ tẹ̀yin ó ṣe nílé ni pé ẹ dákun, ẹ darapọ̀, ẹ máa bá wa pín ètò yẹn, ẹ máa bá wa pín kí ó lè délé, kó lè dóko, kí gbogbo àwọn èèyàn tó bá wà káàkiri àgbáńlá ayé kó lè mọ orírun wa, kó sì lè mọ ìtàn wa, kí ó jẹ́ pé kó má jẹ́ pé àtọ̀rìn wa ẹni ó wà máa pìtàn lẹ́ bàbá wa fún wa. A sì dúpẹ́ pé Ọlọ́run ọba bá wa sẹ́rù bàbá wa yìí, olóyè Laji Abbas kù lásìkò yìí, torí tí ó bá sírú wọn, kí láà máa sọ pé kí láà sọ pé ó ṣẹlẹ̀ sí tàn.
Àfi.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn ni wọ́n ti kọ sínú ìwé tó jẹ́ pé láàbá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wo ní kàwé mọ́ kò sí.
Bá kó má.
Ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ayélujára tó ti wà káàkiri ní ìsìn, ó tún wá ṣe ìrànlọ́wọ́ púpọ̀ púpọ̀.
Lárugẹ. Ní o.
Làwa náà fi ní pé káwa náà gbé wọn wá sórí ètò kí wọ́n wá ṣàlàyé níbo lórí ìrùn Yorùbá, níbo láti ṣẹ̀ wá, ta gangan ní Yorùbá, ta lódùduwà, kí ni Odùduwà ní ṣe pẹ̀lú Yorùbá, ṣé Yorùbá ní nǹkan, ṣé Odùduwà ní nǹkan ṣe pẹ̀lú Yorùbá?
Ṣe o.
Ṣùgbọ́n kí wọ́n tó wá máa bá wa ṣàlàyé lọ síwájú, a fẹ́ padà lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa.
Ọwọ́ ọmọdé ó.
Nígbà tá a bá padà wá ní òdì kejì,
Ojúṣe gbogbo wa pa.
gbogbo ẹ̀ ẹ wà máa wọ́n wà máa fi ìtàn náà, wọ́n máa bá fi ṣàlàyé lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectioners, beds, dining set, Asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá furniture tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn, 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà ìgbọ́rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture, 952-212-6527. Distinct Furniture, inú létò rẹwà lẹ́lẹ́dùnmarè ń gbé.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
Ẹ káàbọ̀ sí apá kejì ètò. Lẹ́yìn ìgbà tá a darí bọ̀ láti ẹ̀ka ìpolówó ọjà wa, a fẹ́ padà sórí ètò tí à ń bá bọ̀, níbi tí àlejò wa tó ti ń bá wa fìtàn ṣàlàyé ta ni Odùduwà, níbo ni Yorùbá ti ṣẹ̀ wá.
Nílẹ̀ lóko àti níbi
Ẹ gbóhùn sókè, àlejò wa.
Tó, ẹ kú atótónu láti àárọ̀.
Àyìn làbá kì í.
Ẹ wá jẹ́ wá wo, ẹ jẹ́ wọ́n ní ọkùnrin tí ń sun rárá fún ọkùnrin akọ̀ṣẹ́ ní ṣe. Ẹ jẹ́ padà sí Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀rọ̀ òye sẹ́rí. Àwọn bàbá wa kan gbìyànjú bẹ́ẹ̀ náà, ọ̀dọ̀ wọn ni nǹkan ti wọ́ wá. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n gbìyànjú púpọ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ wọn ni nǹkan ti wọ́ wá. Ẹ foríjì mí.
Kẹpẹ kẹpẹ.
Nígbà wọ́n dá ẹgbẹ́ ọmọ Oòduà sílẹ̀, ibi tí nǹkan ti dàrú nù, ibi tí nǹkan ti ń dàrú. Gbogbo àwa tá a wà nílẹ̀ Yorùbá lónìí, àròpọ̀ ọmọ Oòduà ni wá. Wọ́n wá ń gbé tàn wá ka orí Odùduwà, ìpè Odùduwà ní bàbá wa o, Odùduwà ló bí wa o, Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wá látọ̀run. Èwo ni ká mú? Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wá látọ̀run ni o.
Olóyè.
Odùduwà ṣe kinní kan ni o.
Olóyè, èmi ò olóyè, ní tèmi ro tí mo rí síbẹ̀ ẹ̀ka ẹ̀ tó lọ síwájú ni wípé olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, torí gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí torí àwa tá à ń sọ̀rọ̀ lórí rédíò yìí, ìtàn táwa náà bá tá a gbọ́ tí wọ́n fi kọ́ wa níléèwé wípé Lámúrúdú ni bàbá Odùduwà, Ọ̀kànbí ló bímọ méje, bá a ṣe bá náà nu. Bóyá ìtàn táwọn bàbá wa Awólọ́wọ̀ náà bá kì í ṣe pé bóyá àwọn náà mọ̀.
Ìyẹn kọ́ Ìyẹn kọ́ la fẹ́ sọ, ìyẹn kọ́ mo fẹ́ sọ̀rọ̀ ńpẹ̀. Ọ̀tọ̀ lọ́rọ̀ ọ̀tàn. Sẹ́rí ẹgbẹ́ ọmọ Odùduwà tí wọ́n dálẹ̀, wọ́n fi wá dí ọ̀pọ̀lọpọ̀ kí gbogbo wọn gbà pọ̀ ọmọ Odùduwà ni wọ́n wá sí àwọn ọ̀ràn tó lè fẹ̀ mọ́lé. Fàpèjúwe, àwọn òǹpẹ̀tù adéarè tí Ọ̀ọ̀ni máa ń dé. Ìgbà tí bàbá wa tòní fẹ́ gba adé, mẹ́wàá fẹ́ ṣẹlẹ̀. Òǹpẹ̀tù fẹ́ jẹ́ káwọn èèyàn mọ bóun ṣe tó, ọwọ́ á fi àkókò falẹ̀ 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 kó tó gbé adé àrè. Ṣe pé tẹ́ máa sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí Ọ̀ọ̀ni bá fẹ́ gba adé àrè, adé àrè ń wá látọ̀run ni. Wọ́n ń parọ́ yìí ká má bàa mọ àwọn ìdílé tó ládé àrè. Nígbà ojú ti wá là, ẹni tó wá ní pé ẹ̀sìn bẹ́ẹ̀ máa ń parọ́ fáwọn èèyàn pé adé àrè yín máa ń wá látọ̀run ni. Ẹ̀ ní sọ́wọ́ èmi tí mo ní tí mò ń gbé nǹkan fún yín, òun náà wá fẹ́ ká yọ ọmọ bóun náà ṣe tó. Wọ́n èyí sì sọmọ Odùduwà, Ọ̀rànfẹ̀ sọmọ Odùduwà. Onílé iná wọn bẹ́ẹ̀ ń lè fẹ̀dọ̀ ní o, àwọn Ọbàtálá ń bẹ́ẹ̀ ń lè fẹ̀dọ̀ ní o. Gbogbo àwọn ìdílé ìdílé ọ̀dà wọ́n lọ wo gboríkì orílẹ̀. Ẹ lọ wo ẹni tẹ́ bá kì mọ́ Odùduwà rí nílẹ̀ Yorùbá. Kò sí oríkì tí wọ́n kì mọ́ Odùduwà, kò sí oríkì orílẹ̀ Odùduwà. Wọ́n kì Odùduwà náà mọ́ Olúfẹ̀ ni. Mo rò pé ń gbọ́ mi yé.
Àgbọ́yé, àgbọ́yé, gbogbo ayé ló ń gbọ́ yín.
Àwọn òǹpẹ̀tù olójúdó, àwọn wọn ní adé àrè tí wọ́n máa gbé fún Ọ̀ọ̀ni nígbà tí Olúfọ̀n ò gbé tiẹ̀ lẹ̀ mọ́.
Ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ti yínú. Olúfọ́n Adéarè táwọn ń dé, àwọn tí ń lo tiwọn ó lé ní 1000 ọdún kí Odùduwà ó tó dé. Bẹ́ẹ̀ ni àwọn Òǹpẹ̀tù Olójúdó, wọ́n ti ń lo adéarè tiwọn ó lé lẹ́gbẹ̀rún ọdún kan ká tó bí Odùduwà. Bó láṣẹ wá jọmọ Odùduwà? Nínú odù Ifá, wọ́n ní ó díá fún Odùduwà nígbà tí ń du oyè ilé bàbá rẹ̀. Tó bá wá látọ̀run, níbo ló ti ń du oyè ilé bàbá rẹ̀? Sọ́lọ̀ oyè ilé Ọlọ́run ní dù táìpẹ́ òun lọ wá látọ̀run, bóyá wọn náà gbàgbọ́ ọmọ Ọlọ́run ni. Wọ́n ní bórúbọ yóò joyè ilé bàbá rẹ̀, àkàsà ìrúbọ yóò joyè ilé bàbá rẹ̀, ń bẹ nínú ẹsẹ̀ Ifá. Ẹsẹ̀ Ifá mi náà sọ pé adíá fún Odùduwà tẹ̀wọ̀n rọ̀, èwo wá ní ká mú? Ìkànnì adíá fún Odùduwà, adíá fún Odùduwà tẹ̀wọ̀n rọ̀ nígbà wọ́n ń kí ààbò sí bọnú ẹsẹ̀ Ifá, bí àwọn àfá èké, àwọn wòlíì èké náà ṣe ń sọ ìsọkúsọ lónìí, kò sínú ẹ̀sìn tí ò sí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe da ọ̀rọ̀ rú. Ilé Ifẹ̀ ti wà, gbogbo ìtàn Odùduwà kèjọ ẹgbẹ̀rún ọdún kan ọdún lọ. A ti jẹ ọba nílé Ifẹ̀ tòní, a ti jẹ ọba 97 kó tó di pé Odùduwà wá bẹ̀rẹ̀. Mo ti sọ nínú Ta ni Yorùbá, ó dà pé apá kìíní dé apá kẹẹ̀ẹ́dógún ni Ta ni Yorùbá tí mo sọ, ó ń bẹ lórí Facebook, ó ń bẹ lórí YouTube. Mo ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ìlú tó ti wà ṣáájú Ilé Ifẹ̀ pọ̀. Ọ̀dà ìtàn Odùduwà kéré, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn fẹ́ sọ, ṣùgbọ́n tá a bá sọ òdodo, bó o làwọn tí wọn ò ṣe ní mọ bá a ṣe tó ṣe máa rí wa fín. Nígbà bá ń sọ fún wa pé Odùduwà tẹ ẹ̀wọ̀n rọ̀ wá lẹ́yìn nígbà tí àwọn China ti lo sáà, tí India ti lo sáà, tánàbì Muhammad ti wá tó ti lọ tó ti lo sáà nílẹ̀ Lágbáwá, táwọn Egypt ti lo sáà, lẹ́yìn ìgbà lẹ́yìn l'Odùduwà ẹsẹ̀ wá tẹ̀wọ̀n rọ̀ wá wá dálé ayé tiẹ̀. Kágbénu làákàyè ibi tó ti ń da nǹkan rúnu. Ìfi agbára gba ìjọba l'Odùduwà ṣe nílé Ifẹ̀. Irú tí Basọ̀run Gáà náà ṣe lọ́yọ̀ọ́, á pé Basọ̀run Gáà náà jẹ lọ tó bá pẹ́ títí táwọn ọmọ rẹ̀ náà sọ ìlú di tiwọn, wọn ò ní máa ka àwọn Aláàfin tó ti jẹ mọ́. Ìran Gáà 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 wọn máa kà. Bẹ́ẹ̀ tó Odùduwà náà ṣe rí. Ilé Ifẹ̀ ti wà gẹ́gẹ́ bí táwọn àgbà òpìtàn sọ, wọ́n ní 11,000 ọdún nílé Ifẹ̀ ti wà pẹ̀lú iṣẹ́ ìwádìí. Ẹ rí i pé èmi àti jíjọ sọ̀rọ̀ ni mo sọ nípa agbárí òkú tí wọ́n rí ní ihò eléérú. Ihò eléérú wà ní ìpínlẹ̀ Ondo, àwọn òyìnbó ti gbé lọ o. Kódà mò ń pariwo fún gómìnà wa Rótìmí Akérédolú bí wọ́n ó ṣe bá wa gbà padà. Nígbà táwọn òyìnbó ṣe rédíò kábọ̀ fún agbárí òkú wọn ló ti lé ní 13,000
Ẹgbẹ̀rún ọdún 13.
tí wọ́n ló ti lò 13. Kátẹ̀ wá bá wọn bùkù pé ọ̀dà kò tó bẹ́ẹ̀ o, 6,000 ọdún, ká gé 7,000 ọdún dànù ńbẹ̀, kálẹ́gbẹ̀rún ọdún 6. Ṣùgbọ́n tí wọ́n sọ ní pé 13,000 ló ti lò. Wọ́n sì rí i pé ẹni tí ó ní agbárí òkú kìí ṣe pọ́ wá láti ibì kankan, ihò eléérú nípínlẹ̀ Ondo yìí náà lásìsí, ibẹ̀ ló ti lo sáà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìlú Ọ̀bàlé. Tẹ́ bá dé ìlú Ọ̀bàlé nìsín, ó ti wà lára Àkúrẹ́, Àkúrẹ́ North ló wà. Ìlú yìí ti wà ṣáájú Ilé Ifẹ̀. Mo rò ìní, ṣùgbọ́n Odùduwà ló lo ìtẹ́ Ilé Ifẹ̀ kẹ́yìn tó sì láwọn ọmọ ogun. Ọ̀pọ̀lọpọ̀ ń pera wọn lọ́mọ Odùduwà lónìí, wọn èso ọmọ Odùduwà tó ṣe pé ẹlòmíì jẹ́ bí ọmọ ogun Odùduwà. Mo ti sọ fún yín rí, ọ̀dà tí Ọ̀ọ̀ni bá wàjà látàyè Odùduwà tó fi di 1982, bàbá wo Olúbùṣe tẹ́ ń gbéṣẹ̀ ní 1982 kọ́ ni kábíyèsí tẹ́ ń gbéṣẹ̀ ní 1982. Tí Ọ̀ọ̀ni kọ́ni bá wàjà, ìlú kan bẹ ní ìpínlẹ̀ Èkìtì, a máa ń porúkọ ìlú ní Ọ̀tún Èkìtì. Mo rò pé gbogbo ara lè ń gbọ́ mi, à ń pè ní Ọ̀tún Èkìtì.
Gbogbo ayé ló ń gbọ́ yín.
Ìlà ń porúkọ ìlú, à ń porúkọ ní Ọ̀tún Èkìtì. Tí Ọ̀ọ̀ni kọ́ni bá wàjà, òun ni wọ́n ránṣẹ́ sí pípẹ́ tó Ọ̀ọ̀ni ti wàjà o, a sì fẹ́ kéde rẹ̀ fún wa, ó ti wàjà o. Nígbà tó a máa ń pè ní Òòrè Mọ́bà Ọ̀tún Èkìtì. Tẹ́ bá wá ránṣẹ́ sí Ẹni àkọ́kọ́ tóun náà kọ́kọ́ ránṣẹ́ sí òun l'Aláàfin Ọ̀yọ́, tó bá ti fojú rí pé lóòótọ́ lọ́ọ̀ni ti gbéṣẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ránṣẹ́ sẹ́.
Bó ṣe wà láti ìgbà wáṣẹ̀ yẹn, ó sì tún wà dìsín náà bẹ́ẹ̀, wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ náà dìsín.
Mọ̀ ń bọ̀. Látàyè Odùduwà, tí Ọọ̀ni bá fi lè gbéṣẹ̀, wọ́n wàá ránṣẹ́ lọ sí lọ́ba. Tó bá ti rí, yóò ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́, yóò sì ránṣẹ́ sí ọba Bìíní. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ títí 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 di ọgbà tí bàbá wa Adésọjí Adérẹ̀mí, bàbá tí wọ́n jẹ ní ọdún 1930, tí wọ́n wá kú ní 1980. Nígbà táwọn wá gbéṣẹ̀, Bọ́lá Ìgè ní ń bẹ lórí ìjọba. Nígbà tó bá gbéṣẹ̀, kàkà kí Bọ́lá Ìgè ó béèrè pé bó wọ́n ṣe ń ṣe, ọba bọ́ sórí tẹlifíṣàn: Ọ̀ọ̀ni ti gbàjá o, Ọ̀ọ̀ni ti kú o. Ńlọ́ba àṣà yẹn jẹ́. Ọ̀ọ̀ni tá a ti jẹ láti ìgbà Odùduwà di ìsìn, bàbá bàbá yìí lójó jẹ́ 51, 51. A sì ṣe fún Ọ̀ọ̀ni 48 ìlà ṣe kínní yìí fún ẹ̀pẹ́. Bàbá wa tòní ń bẹ láyé, Ọlọ́run jẹ́ kẹ́ni bàbá wa Ọ̀jájá, kábíyèsí Ògúnwùsì ẹni ìtẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ọlọ́run jẹ́ mi wógùn, Ọlọ́run jẹ́ mi wógùn, kí wọ́n pẹ́ lórí ìtẹ́, kí wọ́n sì túbọ̀ fi ìtẹ́ ṣe nǹkan rere. Ibẹ̀ ló ti wá pin lórí Ọ̀ọ̀ni 48 ló ti pin. Ẹ rí nígbà tí bàbá wa yìí kú, wọ́n pa àṣà rẹ̀. Nígbà bàbá wa tó tún jẹ Okùn Adé jẹ, orí íńtánẹ́ẹ̀tì láti rí tí ń ṣe bàbá wa Ọ̀ọ̀ni 50, orí íńtánẹ́ẹ̀tì láti rí. Ó jẹ́ pé Ọ̀ọ̀ni méjì nínú Ọ̀ọ̀ni 50 tí wọ́n ti jẹ sẹ́yìn, Ọ̀ọ̀ni méjì péré ìlọ́jẹ́ pé kìí ṣe ọba Ọ̀tún Òòrè Èkìtì lókéde wọn. Nígbà wá rí báyìí tí wàá di, èmi bá bẹ̀rẹ̀ sí ní tọpinpin bóun tí Òòrè ṣe jẹ́, òun làkọ́bí Odùduwà ni, òun lọmọ rẹ̀ tó fẹ́ràn sí ni. Wọ́n ní kìí ṣe àkọ́bí Odùduwà, kìí ṣe ọmọ rẹ̀, ọ̀rẹ́ jọ ni wọ́n. Ṣẹ́gbọ́n nǹkan, ọ̀rẹ́ jọ ni wọ́n. Tó bá ṣe pé Odùduwà lọ́wọ́ tẹ̀wọ̀rọ̀ wá dálé ayé, àbóhùn lẹ́ ń pè bàbá wa táwa ní ìran Òòrè Ọ̀tún Èkìtì. Ipò ojú Odùduwà fọ́, òun ló gbé Ifá wá. Tán wá dá Ifá tí wọ́n fi wá ní pé wọ́n la ojú Odùduwà. Olóore mi tó Oòduà á pè ní ó di Òòrè, olóore mi ló di Òòrè. Tẹ́fẹ́sì wo nínú ẹsẹ̀ Ifá, wọ́n ní Alára, Ajérò, Ọwáràngún Àga, wọ́n ní wòye sọmọ Odùduwà, ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n.
Alára.
Àwọn kan sì ń pè wọ́n Alára, Ajérò àtàwọ̀ràngún Àga.
Ajérò,
Bẹ́ẹ̀ ni Ọ̀ràngún Léèlá ìlà wa ń pè ní ọmọ Odùduwà, ṣùgbọ́n Ọwáràngún Àga lágbára púpọ̀. Kò sẹ́ nínú ìtàn Ọ̀yọ́, wọn ò lè pa Lára àtàjèrò, wọn ò lè pè wọ́n lọ́mọ Odùduwà. Àmọ́ tẹ́ ẹ bá dọ́dọ̀ àwọn ará Ilé Ifẹ̀, wọ́n lọ́mọ Odùduwà ni, àwọn ó tún pè wọ́n lọ́mọ Odùduwà. Ibi tí àwọn kùdìẹ̀kudiẹ wà nínú ìtàn, kí ló sì fà á? Àti fọwọ́ bu àwọn kan lẹ́nu, àfẹ́ kí wọ́n sọ̀tàn tiwọn. Bó lẹ́nì kó ṣe máa bá mi sọ̀tàn mi, ẹ̀wá ni ẹsẹ̀ àmọ́jà sọ̀rọ̀, àfẹ́ kí wọ́n lọ́wọ́ ṣẹlẹ̀ ìkankan náà kí ni ó sì pọ̀ lára àwọn ọmọ Odùduwà. Tẹ́ bá wá rí àwọn ìdílé yòókù, tẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, Odùduwà ò nílẹ̀ kankan lè fẹ́ júlé rẹ̀ nìkan náà lọ. Gbogbo àwọn ọ̀ràn yòókù wọ́n sì nífẹ̀ẹ́ wọ́n nílẹ̀, wọ́n lè fẹ̀dọ̀ ní o. Tẹ́ bá wá ti di pé nìkan fẹ́ sọ̀rọ̀, àbá lọ fẹ́ da nǹkan rú, ó fẹ́ máa pa ìtàn. Tá a bá wá ní wọn, tá a bá wá jẹ́ wọ́n sọ̀rọ̀, bóò ní tó ṣe yanjú, bóò ní tó ṣe yanjú.
Ó dà, mọ́ ń bọ̀.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ, ohun a ní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé,
Jẹ́ ká gbé lárugẹ.
Gbogbo ohun tí ò yé wa nínú ìtàn ilẹ̀ Yorùbá,
Àṣà wa dùn.
Ṣé ń mú gègé, ṣé ń fìwé, ṣé ń fòye lé ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n tí wọ́n sì ń fi ìtàn ṣàlàyé lọ́kan òjọ̀kan.
Mẹ́rin.
Mo rò bí ìbéèrè tó kù tí a béèrè lọ́wọ́ àlejò wa, fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá ń gbọ́ wa káàkiri, tẹ́ ẹ bá fẹ́ láǹfààní láti béèrè ìbéèrè kan àbí ìkejì lọ́wọ́ àlejò wa, Bákan náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kò yí padà.
Tó bá ti jó.
Bákan náà, àwọn tí ẹ fẹ́ béèrè lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ̀ bá láǹfààní àti pè wọlé, ẹ lè tẹ ìbéèrè yín ránṣẹ́ lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́.
Ó dọwọ́ gbà. Ojúṣe gbogbo wa pa.
Kí ló rú yín lójú nùtàn Yorùbá? Kí lẹ̀yin gangan ò mọ̀ tẹ́ ẹ fẹ́ mọ̀? Àǹfààní wà fún yín láti béèrè lọ́wọ́ àlejò wa.
Wọ́pọ̀ ká gbé lárugẹ.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ pè wá sí 71817 7175685, lẹ́ẹ̀kan sí 8177175685. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè láti orílẹ̀ Nàìjíríà, ẹ kàn lè fi àmì àròpọ̀ àtòwò kan sí +1, tàbí tẹ́ ẹ bá láǹfààní àti pè wá lórí nọ́mbà, ẹ lè pè wá ní orí ẹ̀rọ WhatsApp. Nọ́mbà nǹkan náà ní tẹ́ ẹ bá fẹ́ pè wá lórí WhatsApp. Ẹ bá ní ìbéèrè tí ń tawọ́ tasẹ̀ nínú yín tí àlejò wa bá wa fi ìtàn ṣàlàyé, ẹ tẹ̀síwájú, àlejò wa.
Ẹwà èdè o.
Ẹ ṣé. Ẹ ṣé gan ni, atọ́kùn. Ẹ rí wípé ní ẹja wa tó wá padà síbi ọ̀rọ̀ nígbà wọn ní kò sí ti ń jẹ́ Ọ̀yọ́ Empire. Bàbá wa tó bí bàbá wa Mùdírù Mọ́ríkàs, àwọn fúnra wọn ròyìn pé ọba lókun nígbà ó jọba títí tí ọjọba dókun, ayé rẹ̀ ni wọ́n mú yọ̀wọ́ ilẹ̀ Yorùbá wá. Kéèyàn wá jọba láti bí odò Niger kó wá lọ dé òkun.
Ah, àlejò wa, ẹja gbọ́, ẹja gbé pé. Hello, ta ló wà lójú òpó?
Hello, ẹ káàsán olóòtú. Yusuf ló ń sọ̀rọ̀ láti Washington.
Olóòtú mi náà ló ń bá mi tẹ na tẹ bọ́tìnì mi lámojú ẹ̀rọ mi. Èmi gan ni atọ́kùn lè.
Ok, atọ́kùn, ok.
Àwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin olóòtú àtàtọ́kùn.
À ń gbádùn ètò tẹ́ gbé wálé ní bó ṣe dáa tó.
Ẹ ṣeun.
A dẹ̀ ń gbádùn àwọn bàbá náà torí a ti gbọ́ wọn lásán tó wá.
Ẹ ṣeun.
But nǹkan kan tó concern mi ni pé kí ló dé tá àkúkú gbé ìtàn Yorùbá tì, torí pé ó dàbẹ́ ni pé àmọ́ bí títàn wa ṣe jẹ́, àmọ́ bí tá a ti wá, gbogbo ẹ̀ kàn dàpọ̀. Àdẹ àwa tá a wà l'Amẹ́ríkà, for example, tá a láwọn ọmọ tá a fẹ́ jẹ́ kí ọ̀tẹ̀ mọ́ bá a ṣe ṣẹ̀, èwo fashion wo la fẹ́ sọ fún wọn? Ẹ bí tí bàbá wa ń sọ yìí, bó ṣe dùn tó ń sìn, tá a máa gbẹ́lú mi máa tún di lọ́la tún sọ mí, èwo gangan la fẹ́ mú l'original? Àwọn àfa tún sọ, àfa Yorùbá, àfa mùsùlùmí, àwọn sọ tiwọn, àwọn àfa bíṣọ̀bù náà ti kọ tàn lóríṣiríṣi lórí ìtàn Yorùbá. Ẹ wo gbogbo tá a bá wá mọ bí tá a ti wá, tá a mọ bá a ṣe ṣe, ká kú má sọ mọ́, ká gbé jókòó síbẹ̀ kan, ká sàmọ̀ pé Yorùbá ni wá. Because àwọn kan, bàbá wa ṣe sọ́ọ̀sì, àwọn kan ní Odùduwà jọba látọ̀run. Èmi ò rí téèyàn ti jábọ́ látọ̀run gbà táwọn ànábì ti wá tó ti lọ tán. Nígbà tí gbogbo kò yé èèyàn mọ́, irú wo la wá fẹ́ mú dání? Èwo la fẹ́ fún àwọn ọmọ tó jẹ́ authentic táwọn ọmọ máa mọ̀
Ẹ jẹ́ á fèsì, ẹ jẹ́ á fèsì.
Ẹ jẹ́ kí wọ́n fèsì sí ìbéèrè yín. Ẹ dákun, kí wọ́n tó fèsì, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Mo dárúkọ mi, mo ní Yusuf ló ń sọ̀rọ̀ láti Washington DC.
Àlejò wa, ẹ bá wa dáhùn béèrè wọn. Wọ́n ní kí ló dé dàkú gbé tán tì nípa àwọn ọmọ táwọn bí wọ́n ní oríṣiríṣi ìtàn ní à ń gbọ́ lábala lábala káàkiri, àáfàá ń sọ tiẹ̀, ta gangan ni bó la ṣe mọ̀ọ́tọ́.
Ẹ ṣé gan ni. Tẹ bá wo bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n fún wa ní oyè ààrẹ òpìtàn, ẹ rí i pé oore ńlá ni wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá kí gbogbo òjòyè tó lè fọwọ́ sí i, tí a sì rí ọba kankan tó takò nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé wọ́n mọ̀ pé ìlú tá à ń lù ó ń dún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ríwèé àwọn professors. Gbogbo tí mò ń sọ, èmi kọ́ mo kọ́kọ́ sọ. Tí n bá ń sọ̀rọ̀, mo máa ń wá sórí, tí n bá ń ṣe ètò, mo máa ń fi àwọn ìwé táwọn professor ńláńlá ti kọ bẹ̀, látòrí bàbá wa Professor Tóyìn Fálọlá, táwọn tiẹ̀ tó bá débi pé wọ́n jẹ́ alága UNESCO. Sẹ́mọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n o, kéèyàn tó wá bá débi pé èèyàn jẹ́ alága UNESCO lágbàáyé. Gbogbo òtàn ìdí tá a fi ń jáde náà nu wípé bí tẹ̀ ṣe rí bí ọ̀dà ìtẹ́ ẹgbọ́n ní ìsinyìí báyìí, àtàlàyé tẹ́ ẹ ṣe èyí náà mẹ́nu bà. Ìtàn ò ṣeé gbé jù ú lẹ̀, kéde ṣe ọ̀dọ̀ wa ní Nàìjíríà nìkan náà nìtàn tí máa ń takora wọn. Tẹ́ ẹ dénú Bíbélì ni, nígbà àwọn Bíbélì ń ròyìn ẹ̀kún omi, ẹ lọ ka Genesis, version mẹ́ta iná fi ròyìn ẹ̀kún omi Noah nínú Bíbélì, version mẹ́ta.
Hello.
Báàrin ṣe rí nù.
Hello.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń pè wá? Níbo lẹ ti ń pè wá?
Adébámidélé láti Maryland.
Adébámi láti Maryland, ẹ káàbọ̀ sórí ètò iléeṣẹ́ Distinct Radio lẹ́dá sí lórí ètò Àjòláwà pẹ̀lú Káyọ̀dé Ọlágúnjú.
Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí ààrẹ Laji Abbas, ìdílé mi sí ààrẹ Laji Abbas mi ṣe àìmọ̀ olóko, bó tiẹ̀ jẹ́ páyà àti ìríra rí. Mo kí wọn lọ́pọ̀lọpọ̀, mo lù wọn lọ́gbọ̀ọ́ ẹnu. Lákọ̀ọ́kọ́ náà, pẹ̀lú ìdánilójú, gbogbo ìtàn tí Modris Morikas máa pa, orí ẹ̀sìn ni wọ́n máa gbé ìtàn wọn lé. Ojú kan ṣoṣo nìtàn wọn sì máa lọ, ọ̀kan nìyẹn. Ṣùgbọ́n mo wá fẹ́ kí ààrẹ kí wọ́n bá wa yànnàná rẹ̀ bó ṣe jẹ́, báwo ni ti àwọn Ìgbómìnà ṣe jẹ́, torí tẹ́ bá wo àwọn Ìgbómìnà lónìí, wọ́n ti pín yẹlẹyẹlẹ. Báwo, ibo ni orírun àwọn Ìgbómìnà gangan? Èmi yẹn sọmọ Ìgbómìnà. Tẹ́ bá wo, Ìgbómìnà wà nípínlẹ̀ Kwara, Ìgbómìnà wà lẹ́kìtì, Ìgbómìnà wà ní bóyá apá kan Kogi. Kí wọ́n bá wa yànnà lẹ́ẹ̀ bó ṣe jẹ́. Ẹ ṣeun.
Kí a tó kí kẹ́ tó bá a dáhùn ìbéèrè yẹn, olóyè Laji Abbas, ẹnìkan náà béèrè lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ó ní ta gan ni Ọ̀rúnmìlà, níbo l'Ọ̀rúnmìlà wá? Kẹ́ ẹ fi mọ́ ìbéèrè ó di méjì. Ká tó wá dáhùn ìbéèrè, ẹ mọ́ bá wa wá ìdáhùn sí ìbéèrè ńlẹ̀. Mo ti bó ti yẹ jẹ́ pé kò sí ẹ̀yin ò ní lọ, kò sí ká lọ kábọ̀ ká tó mú ìdáhùn wá. A fẹ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa. A ní ìpolówó ọjà kan tá a sáfẹ́ tí a ti gbowó rẹ̀ sápò tá a sì fẹ́ jẹ gbèsè rẹ̀.
Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectioners, beds, dining set, Asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá furniture tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn, 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà ìgbọ́rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture, 952-212-6527. Distinct Furniture, inú létò rẹwà lẹ́lẹ́dùnmarè ń gbé.
Hello.
Hello, sir.
Hello, ta ló ń pè? Ta ló ń bẹ̀lẹ̀ tó ń pè wá?
Yà láti Ìjẹ̀bú Òde ni o, orúkọ tèmi ni Ọ̀túnba Ládépọ̀ Olúṣèyí Adéòkun.
Ẹ káàbọ̀ sórí ètò ní iléeṣẹ́ Distinct Radio lẹ́jà sí.
Ẹ ṣeun sà. Nípa ètò tó ń lọ́wọ́ lọ́wọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí sà.
Ọ̀ya kánmọ́ ń kóbó torí a ní ju ìṣẹ́jú 5, ètò míì náà sì tún fẹ́ gorí afẹ́fẹ́ láìpẹ́ yìí.
Ẹ ṣe, mo fẹ́ láti ṣàlàyé fún wa pé Ìjẹ̀bú Òde ti jẹ́ orúkọ púpọ̀ rí kó tó di pàdé sí ìjẹ̀bú Òde. Mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí atọ́kọ̀ olóòtú atọ́sọ lọ́wọ́, fẹ́ fi kún ọ̀rọ̀ yẹn ni.
Ok, ẹ fẹ́ kí wọn lẹ́yìn.
Ayé nígbà tá.
Ẹ fẹ́ fi ọ̀rọ̀ yẹn kí ìtàn wọn lẹ́yìn pé òótọ́ ni wọ́n ń sọ.
Òótọ́ ni wọ́n sọ, bẹ́ẹ̀ ni. Mo kọ́ fẹ́ fi ọ̀rọ̀ ẹ kún ìtàn wọn wípé ayé la kọ́kọ́ lò tẹ́lẹ̀ ìgbà tó kókó láyé lábẹ́ kí ń jẹ́ ṣùgbọ́n erédò. Nígbà tá kúrò ní ṣùgbọ́n erédò làwọn bẹ̀ kí ń jẹ́ mọ̀bà. Bàtà kúrò mọ̀bà látúwádé òjèlú kéré àjàgbálúra. Bàtà kúrò lórí àjàgbálúra láṣẹ wá dé ẹ̀ṣẹ̀ wá ń pe igbó Ọ̀rúnmìlà. Igbó Ọ̀rúnmìlà làwọn bẹ̀ kí ń jẹ́ Ìjẹ̀bú Òde. Kọ̀mùkọ̀fẹ́ sọ fún ọ, mo fi kún ọ̀rọ̀ wọn ni.
Ẹ ṣeun.
Ilé ọ̀rọ̀ ṣùgbọ́n erédò ó ṣe jẹ́ gan lọ́yẹ sọ. Ẹ ṣe.
Orí olóòtú ètò mi gan, àwọn mi rí báyìí níbi wọ́n dúró sí. Èmi gan báyìí orí mi gan gbóná lọ́wọ́lọ́wọ́.
Ọ̀dà tá a bá ń parọ́, orí social media la wà, gbogbo àgbáyé ló ń wò wá.
Okay. Ẹ̀ǹsó
Gbogbo àgbáyé ló ń wò wá. Ilá fi máa sọ pé ká má pa ìtàn rọ́, ká pa ìtàn òdodo. Ẹ nípa ọ̀rá mẹ́nubà, ẹ wo báwọn bàbá wa ṣe gbà á tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tò. Ìmọ̀ wọn sọ pé ọ̀dà ṣé èèyàn mọ̀tàn ju oní nǹkan lọ? Ìjẹ̀bú làwọn, wọ́n sì jẹ́wọ́ pọ́ mọ ọkọ làwọn, wọ́n sọ ìtàn wọn.
Ẹ wo, wọ́n tún dárúkọ kankan ní ìsìn tó èmi máa gbọ́ nínú orin ni wọ́n ní mọ̀bà olórin kan, bóyá bàbá wa olóògbé Dúró Ládípọ̀, nínú orin wọn kan, àwa ara wa ní mọ̀bà, àwa ara wa ní mọ̀bà o, ẹ jẹ́ ká ṣe o. A kàn máa gbórin ni mọ̀bà wọ́n máa gbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ní sìn.
Ṣèbí mọ̀bà náà mo sọ fún yín ìní wọ́n gbọ́dọ̀ rí Odùduwà tó bá kú.
Ìjẹ̀bú Òde gan, nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní lo Àwùjalẹ̀, Àwùjalẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin àbí karùn-ún ní ń bẹ nígbà wọ́n lọ ń bomi òkun wá.
Ẹ mọ tá a ṣe báyìí, olóòtú, ẹ àlejò wa, ẹ mọ tá a máa ṣe ẹ pẹ̀lú
Ẹ̀pà aníbèrè méjì táwọn èèyàn béèrè tá a ti
Ẹ bá wa dá ń béèrè méjì ń ńlá fi kásẹ̀ ètò yìí ńlẹ̀, torí àwọn tí wọ́n fẹ́ gba ètò lọ́wọ́ mi, tí wọ́n fẹ́ lé mi dé, wọ́n ń sọ mi lójú lójú báyìí. Àwọn oríta fàájì fẹ́ gorí afẹ́fẹ́ báyìí, a sì nílò kọjá sí wọn. Ẹ bá wa dá ń béèrè wọn, ṣùgbọ́n àfà fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn èèyàn wa kí wọ́n darapọ̀ mọ́ wa. Bàbá wa, à ń fi àsìkò yìí ké sí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Dallas kí wọ́n wá ṣe onígbọ̀wọ́ ètò yìí, torí ìtàn yìí ata kẹnubọ̀ yìí, ẹ rí pé àwọn kálukú ti ń béèrè, wọ́n ti ń béèrè tàn Ọ̀rúnmìlà, wọ́n ti ní kẹ́ sọ̀tàn Ìgbómìnà. A sì mọ láǹfààní àti gbé bàbá yìí wá fún ìgbà tá a bá tó parí ẹ̀, tá a bá tó rí yanjú ni. A fẹ́ kó ní àkọsílẹ̀, kó sì ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní record, tó jẹ́ pé àwọn èèyàn bá ṣe fẹ́ máa sọ̀tàn tí ò da, a lè ló máa mú wa ńlá fi ní káwọn èèyàn wa kún wọn bá wa pín, kẹ́ máa bá wa pín. Ẹ̀ padà wá, bàbá wa tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ Yorùbá, à ń pè yín, ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí. Bákan náà, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ọmọ Ìbàdàn, Ìbàdàn Descendants Union, àti igbákejì wọn, olólùfẹ́ iléeṣẹ́ ìlà wọn náà, káwọn náà wá darapọ̀ mọ́ wa kí wọ́n bá wa ṣe agbátẹrù ètò yìí, tó fi jẹ́ pé a fi ní àǹfààní láti gbé olóyè wa yìí, tá a fi gbé wọn wá tí a fi parí gbogbo òtàn tẹ́yà yẹn nàná yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ bá wa dáhùn béèrè ń ká kẹnu ètò ìbọ̀dọ̀ ká wá dágbére fún akójọ.
Àkọ́kọ́, Ẹ rí i pé mo sọ fún wa yìí pé Ọ̀wáràngún àga ń bẹ, Ọ̀ràngún ń bẹ. Àwọn Ìgbómìnà, wọ́n gbà pé wọ́n jáde láti Ọ̀ràngún, wọ́n jáde láti ara Ọ̀ràngún Léèlà, láti Ìlá, pé ní olórí ìlú Ìgbómìnà. Apá kan gbà yàn, kìí ṣe gbogbo èèyàn ló tó gbà o. Apá kan wá ní rárá yìí pé àwọn Ìlá gangan fúnra rẹ̀ ara Èkìtì ni. Tẹ́ bá sì wo bí tí àwọn Èkìtì àti Ìgbómìnà wà, wọ́n wọnú ara wọn. Ṣùgbọ́n torí àsìkò ká ọ̀rá sẹ́ńbẹ̀ o, torí ọ̀rọ̀ pọ̀ tí n bá fẹ́ fọ́.
Yóò kan àbárẹ́yẹ fọ àráyè tán tán dáadáa tó bá dijọ́ mẹ́jọ.
Yóò kan Ọ̀fà, ibi táwọn èèyàn ti ń si ìtàn Ọ̀fà gbé. Ọ̀fà kọ́ ni wọ́n ń jẹ́ ń jọ, Ìmọ̀ká ni wọ́n ń jẹ́. Yóò kan bẹ̀rù sẹ́wárí ti Ọ̀rúnmìlà, ọ̀rọ̀ pọ̀ bí Ọ̀rúnmìlà o gan-an gan-an. Tí tọ̀rúnmìlà èyí tí ní ẹ̀rí pé mo sọ lẹ́wọ́n ní pé Ọwárẹ̀gùn àga alára ajérò wọn èyí sọmọ Odùduwà, Ọ̀rúnmìlà ń bàbá wọn àti Ọlọ́wọ̀, Ọ̀rúnmìlà ń bàbá wọn, tí ẹsẹ̀ fásipọ̀ lórí rẹ̀ táwọn ọ̀jọ̀gbọ́n sì gbéyẹ̀wò pé a kíní yóò fi bẹ́ẹ̀ takora wọn. Ọ̀rọ̀ pọ̀. Ọ̀rúnmìlà yàtọ̀ gédéǹgbé. Odùduwà ò sì bá Ọ̀rúnmìlà kò bá lò gbà. À ń sọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún bíi 3 tọ́rúnmìlà ti lọ. Ẹ jẹ́ wọn ra sẹ́mu bá èmi ò ní kú, àwọn èèyàn ò ní kú jọ́tọ̀rọ̀ ọba kàn án.
Ọ̀dà, ẹ ṣeun.
Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àṣà Yorùbá ti gbogbo wa ni. Ìgbélárugẹ rẹ̀ ló jẹ wá lógún, nílé lóko àti níbi gbogbo.
Fún gbogbo àwọn ènìyàn tí a bá ti ń bá wa bọ̀ láti bí wákàtí kan ó lé díẹ̀ sẹ́yìn
Wa ní là ń gbé lárugẹ.
lórí ètò Àjòláwà ní iléeṣẹ́ Dixon Radio
Nání nání ọmọ aṣẹ́gita nání
ní nọ́mbà 609 West Main Street, ní òpópónà lọ sí Arlington ní Dallas ní ìlú Amẹ́ríkà, ní ilé funfun tó takété bíi ṣọ́ọ̀ṣì oko.
ní wa ní Ìṣe wa.
Ibẹ̀ láti ń dá kékeré lókè, tá a ti ń dá bí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe.
Ìmúra.
Ẹ rí i pé nígbà tá a bẹ̀rẹ̀ ètò Àjòláwà,
ẹ̀yà wa ní.
Ìdí tá a fi gbé ètò Àjòláwà sílẹ̀ ìní wípé gbogbo àwọn àṣà Yorùbá, àwọn àṣeṣe Yorùbá tó yẹ pé àwọn èèyàn ti gbàgbé tàbí tí wọn ò rántí ṣe mọ́, pàápàá jùlọ àwọn tá a wà nílẹ̀ òkèèrè, tá à ń bímọ síbi tàbí tá a kọ́ ọmọ wọlé, tọ́mọ ti ń dàgbà tí wọn ò sì gbọ́njú mọ ìtàn wa.
Ṣáwádé. Ọwọ́.
Àgbájọ
Bó o láṣẹ wá mọ àwọn nǹkan wọ̀nyí, làwa ní kó wá jẹ́ ojúṣe tiwa káwọn ọmọ ṣe àlàyé, ká máa gbé àwọn onímọ̀, àwọn onílàákàyè, àwọn tó mọ ìtàn ilẹ̀ Yorùbá, àwọn tó mọ̀ nípa àṣà Yorùbá, ká máa gbé wọn wá sórí ètò láti wá máa bá wa ṣàlàyé àwọn àṣà yìí lọ́kọ̀ọ̀kan èjèèjì fún gbogbo wa.
àṣà Yorùbá. Gbogbo. Ohun ànílà.
Ẹni tó kọ́kọ́ pè wá wọlé lórí ètò, ẹ rí i pé wọ́n ní bóyá ká ṣe àṣegbé gbogbo ìtàn tí jẹ́ pé oríṣiríṣi ọlọ́kan ọ̀jọ̀kan ìtàn là ń gbọ́. A lè ṣe bẹ́ẹ̀, ìdí tẹ́tò yìí fi wà náà nu. Tí wọ́n bá da lúrú pọ̀ mọ́ sàpà, bó làwọn ó ṣe rí yanjú, bó láṣẹ mọ ògidì?
Èdè Yorùbá.
Ìdí tá a fi gbétò yìí kalẹ̀ nu.
Ẹ̀rí.
Ẹ sì rí pé àlejò wa tí a pè wá sí orí ètò yìí, àkàsù ni wọ́n, wọn kì í ṣe lẹ́bẹ́.
Ọwọ́ mi o.
Ké ẹni tó jẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kó tó fi ìyẹn joyè pé ààrẹ òǹpìtàn ni.
Ọyìn.
Ẹ rí i pé kì í ṣe kékeré mi kọ́, kèrè mi kọ́.
Àti ìjòyè tó lórí ta pa.
Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run,
Ó dán.
a máa yọ̀ǹda fún àlejò wa kí wọ́n lọ fi ẹ̀kọ́ àti róbó, kí wọ́n lọ jẹun, kí wọ́n lọ sùn. Torí tá a bá ní ká wo àsìkò tiwa níbí, ọ̀sán làwa wà, ilẹ̀ sì ti ń ṣú ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́hùn.
Wà pa.
Sẹ́yìn kí wọ́n níbi gẹ́rẹ́gẹ́ ibẹ̀ làá bá gbàlagbà. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àtìlẹyìn ẹ̀yin olólùfẹ́ wa, àlejò wa ó padà wá níjọ́ mẹ́jọ títí tí wọ́n fi ṣàlàyé àwọn ìtàn yìí tán fún wa.
Àní ẹ bá mi gbé.
Gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní tí bá ń tawọ́ tasẹ̀ nínú yín, ẹ lè fi ránṣẹ́ sí wa kó tó dìgbà kó tó dijọ́ mẹ́jọ.
Òkìkí.
Àwọn láǹfààní láti máa nà ń bẹ̀ fún àlejò wa, wọn ó sì máa fi ìtàn ṣàlàyé.
Ó ti bá.
Ká bá fi àsìkò wọn ṣòfò.
Ọ̀làdé.
Olóyè Laji Abbas, ẹ bá wa dágbére fún àwọn èèyàn wa ńlé. Ẹ sì bá wa fi ìdí rẹ̀ múlẹ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kẹ́lẹ́mìí ọgbà tó bá dijọ́ mẹ́jọ ẹ̀ tún darapọ̀ mọ́ wa.
Yẹmi.
Ẹ ṣé gan ni, mo kí gbogbo ojú tó ń wò wá, mo kí gbogbo etí tó ń gbọ́ wa. Tó lágbára Ọlọ́run, a wà ní orí ètò ní ọjọ́ mẹ́jọ nígbà àti ẹ̀ tó wá yọ ayọ̀ àmì ẹ̀yẹ lára àwọn àmì ẹ̀yẹ tó ga ní àgbáyé tí wọ́n tó fẹ́ fún wa, a wà ṣe àjọ torí pé ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí iná ìdán fẹ́ fún wa ní àmì ẹ̀yẹ náà. Èmi àti bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà wọ́n tún mú nílẹ̀ Yorùbá abẹ́ àjọ UNESCO iná ni wọ́n ti fẹ́ fún wa. Ẹ ṣé gan ni, mo kí ọmọdé, mo kí àgbà. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ò yípadà, Ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ló ń kí wa pé a pàdé láyọ̀ lọ́jọ́ mẹ́jọ.
Tó oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣeun, ẹ̀yin tẹ́ ẹ bá wa fi ìfẹ́ jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ẹ bínú. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin olólùfẹ́ wa, a lọ lónìí, a sì tún padà níjọ́ mẹ́jọ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ̀bẹ̀ láàmú Elédùmarè tó dá wa, tó dá gbogbo ayé. Òun náà ni ọlọ́kọ̀ tí ń wakọ̀ gbogbo wa. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ọkọ̀ náà kó forí sọgi tí ó tó fi dijọ́ mẹ́jọ lágbára Ọlọ́run. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, á tún padà níjọ́ mẹ́jọ. Ṣé ẹ mọ̀ pé wọ́n níbi tá a bá mọ̀ lúdé ibẹ̀ là á kìlúdé, ibi tá a bá dẹ̀ kìlúdé ibẹ̀ la mọ̀ nípẹ̀kan. Tá a bá gbálégbàtà àtànlá darí ẹ̀ sí. Ẹni tó bá wọn kẹ́gbẹ́ Odùduwà, àwọn ni lọ́ bá wọn tàpá sórí irun. Bájá bá gbé egun yíyẹjú ni tí àṣà bá gbé kówó èyí gbọ́nà gbalẹ̀. Àkòfẹ́ Ọlágójú Káyọ̀dé, mo ṣe tán, mo fẹ́ máa gbálé bàbá mi lọ. Àárín ni lóde àábéèrè, àárín ni lóde àábéèrè ẹni. Káyọ̀dé lèmi jẹ́, Ọlágójú gangan ló kọ bàbá mi. Kó tó tún wá dijọ́ mẹ́jọ tá a tún pàdé lórí àkọ́tún Àjọláwa.
Jẹ́jẹ́ máa wà mí lọ.
Wọ́n ní mọ̀ọ́dé mọ̀ọ́gẹ́ ìpéǹpéjú làlàáfíà. Ológe kan ò ní gẹ́fìlà kọ́kọ́já ìpéǹpéjú. Tẹ́ ẹ bá rẹ́ni tó gẹ́fìlà tó kọjá ìpéǹpéjú, oríṣi èèyàn méjì ni o. Tí ọba so lótùtù àṣẹ̀dẹ̀ nǹkan rọ́ọ̀lù lórí. Kó tún wá tó dijọ́ mẹ́jọ, nǹkan ò ní rọ́ọ̀lù à lórí, òtútù ò ní mú wa. Mo nífẹ̀ẹ́ gbogbo yín, I love you all, bye bye.
Ọ̀kọ̀ọ̀kan lọ́lọ́kọ̀.